Sorry, sorry guys. We lost the connection there, but never mind. We're gonna add our viewers back in no time now. So I'm sorry we lost the connection there. I guess we've been on for more than 2 hours. So if we are on for more than 2 hours, it will probably cut off and we have to start all over again. Ẹ jẹ́ ká máa dúpẹ́ fọ́lọ́run. Let's build our audience again before we start from where we ended. Ẹ jẹ́ ká tún build the audience wa. Kíní yẹn já ní disconnection ni. A máa tún build the audience wa padà yín àwọn viewers wa ká tó lè continue. Ẹ ṣàmọ̀. Ẹsẹ̀ tán sọ pé wọ́n gèrè o.
Sani bàbá rílí ní bàdà ẹgbẹ́ wọn.
Yeah.
Ọlọ́run dáná bí yóò lára ẹlẹ́gbẹ́ wọn.
Yeah.
Síkírù bàbá bàbá Mọ́dínà mi.
Ayé pẹ̀lẹ́ wà o.
Alẹ́gbẹ́ bàbá Mọ́dínà mi.
Ayé pẹ̀lẹ́ ni wọ́n o.
Táwa arọ́ gẹ́gẹ́ ní jákùnà ẹgbẹ́ wọn. Dáúdà rọ́lẹ́ òní. Dáúdà ráwọlé.
Ẹ má bínú o kọ́là. A fẹ́ dúró. Ẹ jẹ́ ká build enough audience ká tó tún bẹ̀rẹ̀ o. Sorry callers, allow me build my audience before we start again. Ẹ má bínú, we lost the connection there. So ẹ jẹ́ ká build gbogbo audience wa padà kẹ́ tó tún pè wọlé. Ẹ̀yin tèmi, ẹ má bínú o. We lost the connection there, so we're gonna start all over again. Àwọn àjẹ́ bọ́n bá ti wùwà bàjẹ́, bàbá ti ń bá wọn wí bọ́n ṣe ń ṣe nìyẹn. Ọlọ́run á bá gbogbo wọn wí nínú. Headmistress Sisi Dorcas tó yáyì, ìrírí ayé master gangan leléyìí, kò ń ṣèrírí ayé fake táwọn ń bá káyè. Àwa gangan làwa rí ìrírí ayé lọ́wọ́. Ẹ gbọ́, èmi Àbíkẹ́ náà ń kì yẹn o. Bá a ṣe pẹ́ tó láyé la ṣe ń kọ́gbọ́n sí lójoojúmọ́. Ẹ̀yin èèyàn, ẹ máa kọ́gbọ́n, ọgbọ́n là ń kọ́. Ìrírí ayé gangan lélẹ̀ tẹ̀ ń rí yìí. Kò sọdún lálẹ́ yìí o, Péjúmádé sister mi, no sleep. Bẹ́ẹ̀ ni mi ò lè mu wáìnì lálẹ́ yìí o. Tí ìgbóná ló bá dé lálẹ́ yìí. I've got cold, I'm down with flu. Ẹ sọ pé wọ́n gbé. Anyway, guys. Ẹ̀yin ẹni bíi làfúnkì làskímà. Làfúnkì làfíùdì. A sì ń gbé call lọ náà ní ẹ̀yin tèmi. Stop calling me. I'm not going to take any other call apart from the line that we opened for our viewers and our. Ẹ̀yin pè wá lásìkò yìí, àfi tá a bá tún ti sọ pé a máa tún gbé call báyìí. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká tún gba call díẹ̀. Hello, Kọ́lá.
Làfúnkì, ó ti dalẹ̀ orí adé, orí adé ò tún gbé ẹ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó ti dalẹ̀ ọ̀rẹ́, ìmùlẹ̀ ọ̀rẹ́ ò tún gbé ẹ mọ́.
Àmín.
Báwo ló ṣe fẹ́ sùn lálẹ́ yìí náà?
Làfúnkì là shit.
Báwo ló ṣe máa ń ṣerú nǹkan báyìí tó máa lè sùn lálẹ́ yìí?
Bẹ́ẹ̀ ni.
Báwo ló ṣe máa jáde máa sọ fáwọn èèyàn pé tó fẹ́ ṣe ìrírí ṣì tó ń ṣe tó ń pè ní
Bẹ́ẹ̀ ni.
Làfúnkì, ó ti dalẹ̀.
Àfúnkì ti dalẹ̀, bẹ́ẹ̀ ni.
Dalẹ̀ orígun mẹ́rẹ̀ẹ̀rin tó wọlé ayé, ó dalẹ̀ òkè, ó dalẹ̀ ìsàlẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó dalẹ̀ wájú, ó dá tẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni.
Ó dá tẹ̀yìn.
Ọ̀dàlẹ̀ ni.
Ṣé títí bí bá ṣẹ̀ ẹ́, tábìkẹ́ bá ṣẹ̀ ẹ́, ṣé Infinity ṣẹ̀ ẹ́ ni?
Bẹ́ẹ̀ ni.
Tí ó ṣẹ̀ ẹ́?
Ṣé Infinity ṣẹ́? Ọ̀dàlẹ̀ ni, ọ̀dàlẹ̀ baálẹ̀ lọ.
Ìjáde báyìí.
Torí pé o fẹ́ káṣírí ẹ̀ bò lọ́dọ̀ Esabod.
Bẹ́ẹ̀ni.
Àṣírí ẹ̀ ò lè bo, gbogbo àṣírí ẹ̀ náà láti rí ìgbà ẹ̀. Àbíkẹ́ ti mú ẹ̀fọn fèrè. Bámi ti mú ẹ̀fọn fèrè. Ó ti gbalẹ̀ orí adé, orí adé ò ní ìgbà.
Àmì, àṣẹ, àṣẹ.
Àbámọ̀ àìṣe ó ti ṣe, ó ti dá fún un. Eléyìí tí Làfúnkì ṣe alẹ́ yìí o. Ó ti gbalẹ̀ orí adé o. Orí adé ò ní gbé mọ́.
Bẹ́ẹ̀ni, láṣẹ Èdùmàrè, àṣẹ, àṣẹ gùn, àṣẹ gùn. Ẹ ṣé, adúpẹ́ ìyá mi, ẹ ṣé. God bless you, thank you so much. Èpè lẹ́ni yẹn kọ̀ọ̀kan lì láti fún Làfúnkì pé ó ti dalẹ̀ ọ̀rẹ́, ó dalẹ̀ orí adé, orí adé ò ní gbé ẹ mọ́, orí adé ò tún dúró sẹ́yìn ẹ mọ́, torí pé ọ̀dàlẹ̀ baálẹ̀ lọ ní ẹ́, ó máa baálẹ̀ lọ ní Làfúnkì, ọ̀dàlẹ̀ gidi ní ẹ́. Ó tán ẹ, ó tẹ́ lọ gbogbo àwọn tó fẹ́ràn ẹ, gbogbo àwa tá a máa ń sing praises ẹ ṣó tán. Ẹ jẹ́ ká tún gbé caller mi o. Hello caller, hello.
Hello, Jagaban màmá.
Jagaban ń da yín lóhùn ó ṣẹ̀wẹ̀, káàbọ̀ sórí ètò.
Ah, màámi.
Ẹ jẹ́ ká ṣe dáadáa, ká máa ṣe inú kan pẹ̀lú yàn láyé yìí.
Ọlọ́run ti gbèjà yín jà. Ẹ jẹ́ kó yé wọn wípé ẹ̀ṣẹ̀ tí ẹ̀kí bá ṣẹ̀, ẹ̀mẹ̀ ló máa jìyà ẹ̀.
Bẹ́ẹ̀ ni, gàrà nìyẹn.
Ó gara, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Màámi, gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé bá máa yọrí sí rẹ̀.
Àmì, àmì Ọlọ́run, àmì.
Ẹ̀mí kú fún àwọn ọmọ yóò ní kú.
Àmì, àmì.
Ah, ojú ti tọ́lẹ̀ tẹ̀, ojú ti
Ojú tí ọlọ̀tẹ̀ o, Làfúnkì lọ́lọ́tẹ̀ o. Ìgbà tó ti wọlé lọ àti mọ̀ pé ó bá nǹkan kan bọ̀ nílá ṣe set ẹ̀ up pẹ̀lú fídíò ṣe rí ojú tí o. Àmì, àmì.
Jù báyìí ló máa gún.
Àmì o, àmì, àmì ìyá mi.
Ṣé báyìí á máa bọ́ sójú ẹ̀.
Àmì, àmì.
Sójú lẹ̀ mọ́lẹ̀.
Àmì.
Ẹ̀rí tajẹ́ jẹ.
Àṣẹ wá. Àṣẹ, àṣẹ. Àmì.
Ẹ̀ pẹ̀yọ̀ kọ́ báyìí gbẹ̀yàn ló máa jẹ́.
Àmì Ọlọ́run.
Orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé funfun á ṣàánú yín.
Àmín.
Dúdú á ṣàánú yín.
Àmín.
Ọmọdé á ṣàánú yín.
Àmín.
Àgbà á ṣàánú yín.
Àmì Ọlọ́run.
Ojúkójú wọ̀ wá ní fi wò yín.
Àmì Ọlọ́run, àmì.
Ọlọ́run á túbọ̀ gbé yín lékè.
Àmì, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé ìyá mi.
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ̀yin lẹ ṣé jù, ẹ ṣé, God bless you, ẹ ṣé o. Ẹ jẹ́ ká tún gbé call mi. Hello caller.
Hello.
Hello.
Hello, ṣáàbì kẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, Àbíkẹ́ ló ń sọ̀rọ̀ o. A máa ti line in another 10 minutes. Bẹ́ẹ̀ orí kan ní headmistress gbangba.
Jagaban tiwa gangan.
Ẹ Ọlọ́run, Jagaban yín rèé, headmistress yín tó sexy, ẹ ṣáà mọ̀.
I just love you all the time you speak. I just love you.
Ẹ ṣé gan ni, thank you so much, thank you.
Anyway, I want to talk about Lafunki.
Làfúnkì, Làfíùdí, Làskímà, Làdẹ́tì, Làtírẹ́tọ̀, Làtírẹ́tọ̀, Làfúnkì, Làìrírí ayé fake.
Lafunki. Àwọn ìfẹ́ wọn tí Lafunki nù, Esther làwa mọ̀ sí.
Esther lórúkọ ẹ̀ làwa náà mọ̀ sí látòyìnbó, àmọ́ bí ó ti ń jẹ́ Làfúnkì wèrè.
Kò tiẹ̀ gbé lóyìnbó. Tí wọ́n tẹ́tí wọ́n lóyìnbó, òjò ní ìlú ń gbé.
Òjò níyù ló ń gbé, bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, òjò ní ìlú àwọn ọmọ Esther sí. Bàbá bẹ̀rẹ̀ sí gbogbo èèyàn lórúkọ lórí Facebook.
Àbí o, ó máa larúkọ mọ́ gbogbo èèyàn, larúkọ mọ́ Báńkẹ́ ló ń ṣe bí aláǹtí ọmọ àlè.
Àwọn wá wò wípé àbí Esther kan lélẹ́yìí ni.
Esther ni o, òun ni Esther wa rìn díjọ́ sí, òun ni Esther ni.
Esther gan, eré òpó sì pé 42 pàápàá. Èrò pé sì pé 42, ọmọ kékeré ni.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ wá láti ilé rẹ̀ rárá.
Èmi mo sọ Kúdí, mo ní kí Kúdí jẹ ojú ẹ̀, mo lọ́mọdé ni, mo sọ bẹ́ẹ̀ fún Kúdí, bẹ́ẹ̀ ni pé Kúdí òun ṣẹgbẹ́ lámọ́, ó lọ ṣe bí aláǹtí ọlọ́pàá àwọn ènìyàn lórí òun jókòó Àníkẹ́ kàákùlù fún ọ Làfíùdì.
Wọ́n lọ báwọn èèyàn wípé ṣé Esther kan lélẹ́yìí ni.
Esther ni o.
Ọlọ́run náà ni. Ẹ jọ ọ̀dàlẹ̀ ni.
Ọ̀dàlẹ̀ gidi ni, ọ̀dàlẹ̀ baálẹ̀ lọ ni. Ẹ ṣé, ẹ ṣé yìí, ẹ ṣé jàre, ẹ gba yìí, ẹ ṣé sister mi.
Jagaban ti wá gan.
Jagaban ti yín rèé o, òmìnira ti dé fún yín o. Ọlọ́run gbómìnira dé sàárín yín látara Jagaban. Ẹsábọ̀dù òtún ni wá lára mọ́, a máa fẹ́ dókò yìí kú ni kò kún Ẹsábọ̀dù, bẹ́ẹ̀ ni.
Esther ń ṣẹgbẹ́ yín, ọmọ yín ni, àbúrò yín ni.
Olóṣì ọmọ àlè, làfíúdí, làfúnkì, làṣìt, ojú tí ẹ lẹ́tẹ̀ẹ́ èèyàn ni ẹ kò tán, ẹ kò wá tán ẹ bí yọkọlú yọkúlú.
Ẹsẹ̀ sí lójú. Kódà lè sọ̀rọ̀ dáadáa.
Ẹ ṣé jàre ìyá mi, ẹ ṣé, God bless you, thank you so much, ẹ ṣeun, bye. Okay, we are taking another call now. Hello.
Ẹ̀rọ kalẹ̀.
Ẹ káalẹ́ o.
Àti mi Dorcas.
Ẹ Sisi Dọ̀kásì rèé o, Dọ̀kásì tó yáyì orí kan bọ́dì.
Ó ga, ẹ mọ̀ tí mi ti ẹ̀ fẹ́ sọ ni pé ẹ jọ, ẹ bá túbọ̀ bẹ àwọn Báńkì Adétò.
Òun ẹ̀rí ẹ̀rọ.
Kọ́ parí ìjà wọn àti Infinity.
Infinity àparíjà.
Ẹ àyẹ̀mọ̀dẹ̀ fẹ́ rán
Ẹ̀rọ.
Ẹ rán ilé
Ẹ̀rọ fárẹ̀ṣà ẹ̀rọ.
Ẹ jọ, kí ni fèsì tàwa torí ẹ ní ẹ máa sọ̀rọ̀ ní.
Ẹ a máa address issue yẹn later, so ẹ má bínú, ànílé address ẹ̀ lálẹ́. There's a need and urge for me to treat this very topic tonight, and that's why I'm taking it. But ẹ má worry, after this show, màá tún stage mi very soon láàrin ọ̀sẹ̀, then we'll talk about that. Ṣó yé yín? Ẹ ṣé gan ni, thank you so much, thank you, ẹ ṣeun. Ẹ jẹ́ ká gbé call mi because few call ló kù tá a máa gbé sí tá a máa fi ti line. We gonna close the line soon. Hello.
Hello.
Ẹ ká máa, ẹ káalẹ́ mà.
Seriously, I'm just an outsider. I'm not part of your team, but I just love you.
Thank you so much. Thank you.
I love what is happening now. Because initially, when I watched the Lafunki video when she was live, she was trying to break everything up.
Thank you. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nevertheless, just keep up doing what you're doing. Don't get moved by her inch.
Okay.
Seriously.
All right.
She's just a useless woman. I can tell you.
Thank you. Bẹ́ẹ̀ni.
She's a useless woman. All these things, because in no fairness, like I said, I'm not your team, but I've always looked at what you were doing every time.
She is, oh.
And when she was in support of you and Infinity, she said something. "Oh, Abike, you will be coming to America. Ọmọ lọmọ yẹn."
Ẹ èmi àbúrò olóṣì, òun làbúrò Trump tó lèmi àwa sí Amẹ́ríkà, kí n tèmi àti ẹ̀, ọmọ àlè. Ṣé ẹbí ẹ̀ ní Trump? Òun náà máa ṣe bí èèyàn gidi, motherfucker asshole.
No, that's not even the case. If you look at the time frame she support, the support she gave to Infinity, and she back off.
What's the essence of the support now with where it ended? What's the essence of the support? She's so evasive, we can't even tell which lane she's standing.
No, that is what I'm trying to say.
Eh?
You have to define the kind of person she is. She is a useless woman.
Yes. A lè comprehend the language ẹ̀yẹ rárá, nǹkan tó ń sọ lẹ́nu kò yé wa. Ṣọ́ọ̀ṣì ló ń jà sí ní àbòsí.
She's a fake woman, all because she doesn't want Esabod to reveal whatever.
Exactly, ó ní àṣírí lọ́wọ́ Esabod ní kọjọ lọ máa ran ẹ mọ̀ pé yẹn náà máa nílà fún kì má try owó òun á sọ gbogbo tẹnu òun, wọ́n mọ̀ nǹkan tó fi ń ṣe, wọ́n jọ fi dá fáwo ni.
She should just go to blaze it.
Thank you, sis. Thank you. Thank you. God bless you. Thank you.
Thank you. So
Hello, next caller. I'm sorry, we have to be brief with our conversation because I'm going to close the line in another 13 minutes. Ẹ má bínú sà, bàbá mi, ẹ káalẹ́, ọmọọba Ayọ̀dèjì Adédèjì, bàbá tèmi Àbíkẹ́, ẹ káalẹ́ sà.
Very good day to my lady.
Thank you, sir.
We are all enjoying you all over the world.
Thank you so much, sir. Thank you.
We enjoying you.
Thank you.
Ẹ tó gun bá dé, ogun yẹn máa ń gbé lọ bá.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó rẹ́ni tó mú mọ́ dání tó wá ń ṣe ẹlò ẹlò, á kàn padà nù.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti gbógun lọ bá wọn. Ìyẹn dẹ̀ máa ń yógun jà ní àbúrò mi. Lákọ̀ọ́kọ́, jẹ́ kí n kọ́kọ́ kí gbogbo àwọn fans ẹ torí wọ́n họ́nà mi níjọ́ ọjọ́ bí mi tí mo
Níjọ́ birthday yín, bẹ́ẹ̀ni.
Ní February náà, mo kí gbogbo wọn tó ń gbọ́ wa. Gbogbo wọn pátápátá, nǹkan tó bá ń wá ní ayé wọn tó lè báyàn sọ, tó lè báyàn sọ, Ọlọ́run á bá mi fún wọn.
Àmín, àmín.
Gbogbo ẹni tó ń wà Àbíkẹ́ lálẹ́ yìí, tó ń gbọ́rọ̀ Àbíkẹ́ lálẹ́, gbogbo nǹkan tẹ́ ẹ̀ lè gbẹ́ta alàyè sọ tó wù ú, Ọlọ́run bá mi ṣe fún yín.
Àmín.
Ọ̀rọ̀ Làfúnkì, mi ò fẹ́ kó o pẹ́ jù lórí ẹ̀. Agbègbè ní tó ń wẹ́nu kúra. Ó ti rí ẹ as a great person. Ó dẹ̀ máa fẹ́ bẹ́ẹ̀ jà. Wọ́n lè máa gbé mi náà. The best thing tó lè sọ fún ẹ lónìí ni pé kò jẹ́ ká yọ adákẹ́. Silence is the best answer. Ẹgbẹ́ bá ń tọ̀rọ̀ ẹ̀ lọ àfún kílà fún kílà kọ àgọ́ òun bá polówó ara ẹ̀ ní jẹ́ ká ra dákẹ́, ká máa bá eré àníyàn wa lọ.
Àti gbọ́ sà. Yes sir. Ẹ ṣeun sà.
Wọ́n bàbá rẹ̀ gbà.
Mo ti kí n fún yín, bàbá lẹ́gbàá. Bàbá lẹ́gbàá ń dá yín lóhùn pé ẹsẹ̀ náà sọ pé wọ́n gèrè o.
Ẹgbẹ́ àbí kẹ́ṣe ẹ̀jẹ̀ wọ́n lè sábì kẹ̀kẹ́.
Wọ́n ṣe bàjẹ́ o, wọ́n wẹ̀ ní ìkúra. Ẹ̀ṣẹ̀ wọn lè pa bí kẹ́ṣe o.
Ẹbí gbẹgbẹ́ Àbíkẹ́ kìkiri Àbíkẹ́ gan.
Ẹ̀ṣẹ̀ wo lẹ́pà bí kẹsàn tẹ́fí ń bínú tẹ́fí rojọ́ mi kẹ́ ẹ ṣé bàbá mi, ẹ ṣeun sir, ẹ pẹ́ fún wa sir, ẹ ṣeun sir, thank you so much, sir.
We all love you. We all love you.
We love you too, thank you so much, sir. Ẹ ṣeun, gbogbo wa love yín lórí show, thank you so much, ẹ pẹ́ fún wa sir, a máa rí yín bá, thank you so much, ẹ ṣeun sir. Ẹ̀ṣẹ̀ wo lẹ́pà bí kẹ́ṣe? Òkìkí o. Ẹ jẹ́ ń jó fáwọn ọ̀tá. Àbíkẹ́ ń jó fún yín, ẹ̀yin ọ̀tá. Ẹ lè rí mi fi ṣe nǹkan kan tó kún bọ̀. Ẹ̀ṣẹ̀ wo lẹ́pà bí kẹ́ṣe o tẹ́bí ń bínú? Ẹ bá sọ ohun tó ṣe yín. Ẹ ó mọ ògùn tó yẹ ká ṣe o. Ẹ bá sọ ohun tó ṣe yín. Ẹ bá sọ ohun tó ṣe yín. Bóyá ó mọ ògùn tó yẹ ká ṣe o. Tàbí gbígbọ́n ṣe ṣaláì gbọ́ o. Tàbí gbígbọ́ ṣaláì gbọ́ o. Ah, Yusuf Ọlátúnjí bá yín wí. Gbogbo èyí tẹ́ ti ń ṣe bọ̀ látẹ̀yìn tá a fi gbígbọ́ ṣaláìgbọ́ tí yín bàjẹ́. Èmi Àbíkẹ́ ka yín mọ́bẹ̀, ayé yín á bàjẹ́ tán ni. Èmi máa ṣí fáàmù ibi tó ti ń dókó lẹ̀, máa ṣàmọ́ mi lẹ̀ wá ní ẹdókó ẹdóbò bó ṣe wù yí kò kún ẹ́ sábọ̀dọ̀, òun náà ń dó títí ẹ̀ ńgbà tó wà lójú oko dídó. Ẹ bó bá jẹ́ tọwọ́ Àbíkẹ́ tì ní. Àbíkẹ́ tì ní. Àbíkẹ́ tì kọ́. Kan sámọ́là kejì kó jẹ́ tí wọ́n láìláì. Ẹni náà kakọ sẹ́mi Àbíkẹ́, mẹ́sàn-án tó kù á jẹ́ tiyín gàrá nìyẹn. Ló ṣe fún wa o, òré mo ṣe fún wa o, Bàṣírátù mi Àbíkẹ́. Òré mo ṣe fún wa o. Àbíkẹ́. Èlìgbà ní bọ́bá rọ̀bì sí mi, Ọlọ́run á jẹ́ wọn níyà o. Yéè, Àbíkẹ́ ọmọ ayé, thank you, Adéọlá Bàdà. Ah, ẹ jẹ́ padà sọ̀rọ̀ ṣó. Sí á pọ̀ jù lọ́wọ́ ọmọ. Ah, ọmọ yín le, ọmọ lọmọ yín. Tí bá lèmi Àbíkẹ́ CID gbàǹgbà, ọ̀tẹlẹ̀múyẹ́ tó yáàyì, Àbíkẹ́ gangan lọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ tó kún bọ̀ gbà fọlọ́run. Ìyàwó ìgbà fọlọ́run ní ìsinmi oko ti bọ́ lọ́wọ́ ẹ̀. Àwa ọmọge èwò yìí, àwa ló kó kù fún ní dídó. Gbàkámú cyber showing cyber enjoyment ló kù báyìí lọ́wọ́ yìí. Àwa ọmọge wò yìí, wọ́n tẹ̀ sójú ẹ̀ fáwa correct correct. Ó ti bọ́ lọ́wọ́ Esabod. Esabod rẹ ní tẹ̀ sójú ẹ̀, no more sushi. Kò sí sushi mọ́ fún Esabod. Àwọn ọmọ. Bẹ́ẹ̀ sọ́ni. Wàá gbà yìí Ọlọ́run.
Ní ẹ ń bínú lórí asán ni. Yusuf Ọlátúnjí ló sọ bẹ́ẹ̀ o. Orin tó máa fi tẹ̀ sójú ẹ̀fẹ́ mi rè níjọ́ Valentine. Ọlátúnjí ni mama jó slow, wọ́n máa fi tẹ̀ kọlẹ̀ fún mi, yàrá yòlò yàrá yòlò ní ọlọ́ ọmọ ayé. Mo fẹ́ go vintage, mo fẹ́ go vintage, mo fẹ́ padà sẹ́yìn ayé nǹkan tó máa fi tẹ̀ síbẹ̀ fún mi rè. Yéè, ṣe ń gan ẹ yé pè mí mọ́, mo ní mi ìgbé call mọ́. Anyway, ẹ jẹ́ wo call yín yẹn, 5 minutes péré ló kù. Ẹnikẹ́ni tó bá ti pè é sìn, ẹ má lò ju ìṣẹ́jú 1 àbí 2 minutes lọ mọ́, torí pé àwọn ọmọ mi fẹ́ lọ sùn, màmá gan fẹ́ lọ sùn. Ọlọ́run ti dójú ti ọlẹ̀ ọ̀tẹ̀ làfúnkì làṣítì làskímà làfíúdì làdẹ́tì làtírẹ́tọ̀. Àṣírí ẹ̀ tú. Mo sọ fún ẹ pé àṣírí ẹ máa tú bó ṣe ń lọ kébékébé yìí. Mo sọ fún Infinity, mo ní ẹ jẹ́ ká set ọmọ yìí up, ẹ mọ̀ pé ọ̀dàlẹ̀ ńlá ni Làfúnkì. Sórí pé ó ṣera ẹ, wọ́n gbé kinní fún ọlọ́gbẹ́ fẹ́ sábọ̀dù káàkùlù fún wa tẹ́ sábọ̀dù òfò lómi ẹ̀fọ́n ṣe òfò lẹ́ máa ṣe bẹ́ẹ̀ ṣe wà yẹn. Èmi á tún darapọ̀ mọ́ àwọn ọmọ ayé, màá tún ṣe fídíò mi, mo fẹ́ kọ́ wá kó fún yín àtọ́jú kí lẹ́ wàá ṣe òfò lẹ́ ṣe ẹ̀yìn olórí burúkú káàkùlù fún yín láyé yín. Olòṣì àwa gbọ́wọ́ bí ọwọ́ onídùúrù á ṣe báyìí àwùgàgàgàgà tí má tún rí ẹ tó gbé ọwọ́ wèrè àwùgàgàgà, máa fi àdá bẹ́ owó ẹ̀yẹ dànù ní olóbùkún ní ọkà wùlù fún ẹ láyé ẹ mọ́ra fọ́ka. Yes o. Anyway, ẹ̀yin ọmọ ayé, mo ń gbádùn Ọlátúnjì yìí gidi gan ni. Bẹ́ẹ̀ jẹ́ ká tún gbé few calls, bíi call bíi mẹ́ta péré ni, kò ní jù bẹ́ẹ̀ lọ, and the line will be closed permanently. Anyway, caller, speaker, how are you?
Àbíkẹ́.
Yes, Àbíkẹ́ yìí rèé o, ṣẹ́ wà?
Olùyàkọ́ sílẹ̀ kan ni o.
Máa.
Làfúnkìlà, ikú tó ń pani ló yẹ kẹ́.
Ikú tó ń pààyàn ni la death ni la death la sudden death.
Làfúnkìlà, ikú ń bọ́ ọmọ rìn ọmọ òfúnra o.
Kábíyèsí.
Ẹ bá mi lọ bá wáṣẹ́ sí mọ́ṣúárì o.
Ah.
Ẹ máa fọ òkú.
Olórí Làfúnkì ayé òkú kọ́kọ́rọ́ mọ́ṣúárì òun ló ṣí òun ló Làfúnkì ti màrá.
Sí mọ́ṣúárì kò yẹ láwùjọ àwọn èèyàn o.
Ẹranko ni ẹranko. Ẹ ṣé màámi, ẹ ṣé, adúpẹ́ mà. Ìṣẹ́jú 1 ni o, gbogbo caller, just one one minute níbi brief. Hello.
Hello, Jagaban.
Máa.
Orí ẹ̀ wà ń bẹ̀ o.
Ó wà bẹ́ẹ̀ digbí.
Ṣe lọ o.
Ọlọ́run.
Ó wà ń bẹ̀ dídí ni.
Ẹ ṣé màámi.
Nílà fúnkì yẹn, òjò nírun làwa ti mọ̀, ó kàn déédéé wú wá ni.
Òjò níyù ní bẹ́ẹ̀ ni.
Tó ń pe ẹ̀gbọ́n yèyé lórúkọ, tó ń pe gbogbo wọn lórúkọ, tó kàn ń là á mọ́ gbogbo wọn anyhow. She's a very stupid lady. Very very stupid. Ó kàn fẹ́ lò fún gbogbo wọn ni, ó kàn déédéé wú wá ni. Òjò ní ìwọ̀n ló bẹ́ẹ̀ sàlàwà mọ́ sí àwọn.
Bẹ́ẹ̀ ni, Esther lórúkọ ẹ̀. Bẹ́ẹ̀ ni, èmi ò mọ̀ ládùúgbò, ó máa fi mí gba yìí nálẹ̀ mi ọmọ àdúgbò mi ní mi ìmọ̀ ẹ̀rí mọ̀ yẹn tún kọ́.
Àtàntì màdókòkú tó kàn.
Àǹtí Elini Màdókòkú, àwọn group ẹ̀ nìyẹn, gbogbo wọn jọ máa ṣán púpọ̀ ní àwọn olóbùkú, àwọn olòṣì adójútì ní obìnrin dédé.
Là mọ́ wọn, ìyẹn ọkọ Akeem, ó kàn ń là mọ́ gbogbo wọn.
Ẹ á ní Akeem, Akeem Adétòrò, Báńkì Adétòrò, àwọn olẹ́gbẹ́ olóṣì má ṣàǹfààní ọmọ. A máa pe Kúdí, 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 òun pè ẹ́, ta lẹgbẹ́ ẹ̀, ta ló ń bọ́, ta ni who you help, who you be?
Ó jẹ́ pé 42 ni, ẹ̀sọ́ ìgbé 42 kó gbé bẹ́ẹ̀bù bọ́ta.
Nǹkan tí gbogbo èèyàn sọ ní kò pé 42, èmi àbí kẹ́gò ń ṣẹgbẹ́ ẹ̀ ní olòṣìyà ọmọ onílẹ̀ẹ̀dì lójú.
Àjọ gbé ládùúgbò ni àwọn bá wo.
Ṣùgbọ́n tiẹ̀ bọ̀ ọ́.
Infinity kan ló jẹ́ ká mọ̀ ọ́, ọ̀tá ló mọ̀ là fún kì í.
Infinity ló jẹ́ ká mọ̀, ó lo Infinity fi wọlé sí gbogbo wa lára ni o.
Ẹlòmíì pè wọlé, gbogbo sórí ẹ̀ báyìí a máa gbé wá dìdìgbà.
Ẹ fílẹ̀ o ti tẹ́ tiẹ̀ bá ẹ là fún kí là shit là fíúdí là. Thank you so much, thank you. Thank you, thank you. Ẹ ṣé gan ni, adúpẹ́. Ẹ ṣé ìyá mi, thank you. Ẹ ṣé gan ni, thank you. Ẹ ṣeun, bye bye. Next caller.
Hello.
Hello, ṣé wà okay o?
Mo wọ òkè, ẹ kalẹ̀ o.
Ẹ kalẹ́.
Ó lo ṣe ni làfúnkì yẹn o.
Ọ̀dàlẹ̀.
Ọ̀dàlẹ̀ burúkú ni ò làbálẹ̀ lọ ni o.
Ọ̀dàlẹ̀.
Ó ga, ojú ayé rèé, ó yẹ kí
Ojú ayé la rí yẹn, ẹ̀kọ́ ní gbogbo wa kọ̀ yìí. Bẹ́ẹ̀ ni, movie là ń wò.
Ńlá ni o.
Ẹ mo sọ fún Infinity, mo ní ẹ jẹ́ ká mú ọmọ yìí lọ́rùn ọwọ́. Wọn ní àní kò lè ṣe. Mo ló dá ẹsẹ̀ tí ẹ̀ ọ̀pọ̀ ẹgbẹ́ fídíò èmi fún.
Ikú tó ń pani ní fún kì í yẹn o.
Ṣẹ́rí.
Ọjọ́ tó ti ń sunkún ni mo ti mọ̀ pé olóṣì ni o.
Kò ń ṣèyàn gidi. Ẹkún òṣìwò ló ṣẹkún alábòsí. Détọ́lá Dùkẹ́ ò parọ́ mọ́. Détọ́lá Dùkẹ́ sọ pé ọmọ yìí túlétúlé ni.
Ọjọ́ yẹn, ó ní òpè òun, Désọ́lá Àdùkẹ́ sọ pé
Kò pé Détọ́lá, kò pé Détọ́lá. Èmi yìí gan tó pè gan, ó fi Esabod ṣe yẹ̀yẹ́ fún mi ni, kò pè mí pé fún peace.
Mi máa kí ẹ, mo ti pe Jagaban ní irọ́ ni, alábòsí ló máa ń ṣe báyẹn náà.
Bẹ́ẹ̀ ni.
Solidarity should be forever. Tó bá ti ní nǹkan kan tó fẹ́ jọ ṣe, wàá ti sọ fáwọn tó kù ẹ́. Ò ní kọ́kọ́ bọ́ síta kó tó sọ pé màá máa pè yín later now. Àbòsí nìyẹn mẹ́.
Àbòsí ńlá ni. Àbòsí ládùúrú wa bá ṣe pọ̀ tó, ìwọ wá ló dá lọ kí n tiẹ̀ gan bẹ̀. Ṣé wọ́n lẹ́sàbọ̀dù bú tó gbogbo wa ni? Ṣé Yèyé kú ní tẹ́sàbọ̀dù bú tó yẹn? Ṣó fẹ́ dárí jẹ́ sábọ̀dù ni? Ṣé Dámì fẹ́ dárí jẹ́ sábọ̀dù ni? Ọ̀túnba àpò ẹ̀wà, olórí kẹ́là ní Infinity, gbogbo wa pọ̀ gan, ìwọ nìkan wá ló lọ dáṣe làpíìsì olóbùkún onírọ́.
Kúkú jí pé green jọ̀lọ̀, ṣé bí yẹn sábọ̀ títí kọ́kọ́ bú wàdẹ́ kò rí.
Bẹ́ẹ̀ ni.
Owó Fọláṣadé ìyàwó ẹ̀ kó tó máa pèèyàn kan green jọ̀lọ̀.
Òó, ẹ ṣé jàre.
Gbogbo wọn, they just hypocrite. Ó yẹ kó fèsì kó sọ fún yẹn sábọ̀dù kó yé da ayé rú.
Ọba ayé jẹ́ lẹ́sàbọ̀dù, ọba ayé jẹ́ túlétúlé. Ẹ ṣé jàre, ẹ ṣé, mo dúpẹ́ sister mi, ẹ ṣé, thank you so much. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, God bless you, ẹ ṣé o, bye. After this, I'm gonna take just one more call and that's it for today. I'm sorry. Okay, Caller, right on.
Hello? Hello, Jagaban mama.
Ẹ ṣe wọ, okay sir.
Ìyá mi, á dáa fún ẹ.
Àmín Ọlọ́run.
Àwọn ọmọ ẹ báyìí, tó bá dìgbà tó máa ṣoríire báyìí, wọn ò ní white.
Àmín Ọlọ́run, àmín.
Mo máa ń wonder pé jẹjẹrẹ là fún kìyẹn ìgbà because àwa yà á fọkàn bá ṣò yẹn lọ. Because nígbà tí ẹ kọ́ bẹ̀rẹ̀ tí wàhálà máa ṣẹlẹ̀, ìyá Esabod, Bukky Jesse lọ kọ́kọ́ lọ sá sí lábẹ́.
Bẹ́ẹ̀ ni.
Tó ń sá sẹ́yìn, ìgbà tó yá, ó lọ ti àǹtí Ṣadé tó fàyìn.
Bẹ́ẹ̀ ni, Ṣadé Lokweza wọn lọ ti jáde.
Sọ fún ọ̀kan pé Ṣadé ò mọ̀ kan tó fẹ́ face.
Bẹ́ẹ̀ ni, Ṣadé ò mọ̀, kò mọ̀ pé ogun yẹn pọ̀, bẹ́ẹ̀ ni.
Because bẹ́ẹ̀ ni, because I never see pé lórí show yín kẹ́ kọ́kọ́ dárúkọ èèyàn.
Ẹ ṣé, ẹ ṣé.
Tá bá ti gbórí wá, ẹ dá wọn lóhùn.
Àgàrà nìyẹn.
Àwọn bá ń bẹ̀. Now, Làfúnkì yẹn, ìgbà tó kọ́ bẹ̀rẹ̀ Làfúnkì yìí pé ọ̀rọ̀ ẹ̀ máa make sense. Báwo ni wọ́n jọ pé ẹ̀yin mẹ́rin márùn-ún ẹ̀ ń bá yàn jà? Ìwọ wá dá yọra ẹ. Wá sábẹ́ sábẹ́.
Ó fẹ́ fi wá wáyì ni o, ó fẹ́ fi wá wáyì ni, láwáyì oníṣòro ló fẹ́ fi wá ṣe.
Life funny gan-an. Kí ẹsẹ̀ mẹ́fà láyé yìí, kí ayé yóò lè. Ayé yóò lè. Ìyẹn sábọ̀ dẹ̀ ń bá exchange wọ̀. That woman, she is not a woman. She is nothing. Báwo ni wọ́n ṣe máa lórí show tó máa bú ẹni tó bímọ fún? Ẹni tó bímọ fún tó máa bú, tó máa sọ̀rọ̀ ẹ̀. Ọjọ́ iwájú, ẹ má yẹ ká gbàgbọ́ ọjọ́ àti sùn. Mọ̀ pé oníkálukú máa ó máa pa ó máa jìyà kan tó bá ṣe. Ayé ẹ̀ náà ti máa jẹ́. Abíkẹ́ kárí hàn, ẹ bójú wọn jẹ, ẹ tẹ sójú gbogbo wọn. Àwa ń gbádùn ṣù ẹ, but ìyá mi wẹ̀yìn ẹ wò. Má gọ̀.
Ẹ ṣé o, ẹ ṣé gan ni, ẹ ṣé o, ẹ ṣé, thank you. Òun lẹ ń gbọ́ yẹn o, ẹ̀yin èèyàn. Làfíúdí, làfúnkì, làwọ̀, làṣìt. Làfúnkì kò yẹ kó máa sọ̀rọ̀ ọ̀bàyéjẹ́ ní ẹ́, ayé ẹ̀rẹ́ lóde ajá ẹ sábọ̀dù. Ìwọ náà ló kọ́kọ́ bú ẹlíìnì, ó bú ẹlíìnì ní tí o gbé ẹlíìnì pọ̀, o rò pé bóyá ogun yín ẹ̀ẹ́dẹ̀ kí tó ẹ̀ẹ́ pọ̀ tó ẹ̀ léèyàn gidi tó fẹ́ jáde fún yín lọ́dọ̀ Ẹsábọ̀dù. Ẹsábọ̀dù nìkan náà ni ẹ̀mí Ẹsábọ̀dù á dẹ̀ fẹ́ bọ́ lọ́wọ́ ìpẹ̀lú nǹkan táwa náà máa fi ojú ẹ̀ rí, àfi tó bá yé ìwà àbàjẹ́ ṣe, kò jù bẹ́ẹ̀ lọ. Ìlú òyìnbó láwa yìí, these are things that should not be happening at all abroad. So for this to be happening, we need to give it the right approach for it to stop, honestly. So ẹ jẹ́ ká gbé call Dublin yìí. Hello.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Ẹ jọ̀ọ́, ṣé Jagaban nìyẹn?
Jagaban ni o.
Yeah, ẹ jọ̀ọ́, BJ ló ń sọ̀rọ̀ láti Dublin.
BJ láti Dublin, okay.
Ẹni ẹ jọ̀ọ́, mo fẹ́ kọ́ dá sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lálẹ́ yìí, ẹ jọ̀ọ́, understand, because really I don't have much to say about this. It's about pain, ẹ jọ̀ọ́ understand, because wọ́n ti get on my nerves seriously now.
Àwọn family Adétòrò àti Infinity kan parí ìjà, I'll be so glad. So Infinity, wọ́n sọ pé Infinity sọ wípé Dáàkì wọ́n bẹ̀ mí sùn nínú ṣọ́ọ̀bù wọn. Tí Infinity bá wà online, kọ́ máa gbọ́ mi dáadáa. Tó bá yẹ pé tó ní kọ́ come out, kọ́ bẹ̀rù Ọlọ́run. Tó bá yẹ pé nǹkan tó sọ yẹn ní tòótọ́ ni, mo fẹ́ jẹ́ kí Infinity kọ́ wá sọ tòótọ́, because Infinity, I saw him once. Bọ́dà Akeem, I saw him once. For him to be lying against me pé mo bá Bọ́dà Akeem sùn ní ṣọ́ọ̀bù wọn, ìyẹn náà mo fi yẹn lẹ̀ fọlọ́run, mi ò sọ̀rọ̀ látijọ́ yìí.
Ta ló sọ yẹn? Ta ló sọ yẹn fún yín, ẹ jọ̀ọ́?
Wọn màmá yẹn sọ lórí show wọn.
Àwọn ò kí ń treat nǹkan tẹ́sábọ̀dù bá sọ lórí show wa bí báyìí, because I believe anything tó bá jáde lẹ́nu Infinity. Tẹ́ bá fẹ́ gbọ́, tí wọ́n bá máa sọ, ẹ jẹ́ kó gbé ẹ. Hold on, ẹ jọ̀ọ́, àwa believe nínú proof. Ẹ jẹ́ kó play ohun Infinity fún wa live and direct. Tí ò bá ti lè play ẹ̀, àwọn òkú Esabod jẹ́. She's a blatant liar, she's a compulsive liar. Esabod is a bloody idiot. Kò irọ́ ti pọ̀jù fún.
Ó fọ́mọ mi, ìyẹn ò jẹ́ tuntun.
And now you are talking. We need evidence for us to believe anything that she says.
Wọ́n ní pé ẹjọ́ jẹ́ kí n sọ̀rọ̀ Jagaban, ẹ má bínú. Wọ́n sọ to the extent pé bàbá ọmọ mi tẹ́mi bímọ fún. Èmi máa ń gbowó lọ́wọ́ ẹ̀ tó bá fẹ́ bẹ́ mi sùn. Èmi máa ń gba 50 50.
Ẹ iṣẹ́ owó Esabod nìyẹn, yóò kan wá. Ṣe é dáwọ́ treat gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn bíbá yìí. Àwa ń deal pẹ̀lú Esabod based on what she's done to people here on this show one on one ni.
Yẹ bẹ́ẹ̀ wọ́n sọ lórí show wọn.
Ẹ má bínú, ẹ jẹ́ gbé call yẹn jọ, ẹ má bínú, ẹ má.
Pick my call.
Hello.
Pick my call, please.
Ẹ Infinity náà pè live sórí ẹ yìí. Infinity, ẹ kálẹ́ o. Hello.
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 Yeah.
Infinity.
Kálẹ̀ o.
Ẹ kálẹ́ bọ̀, ẹ̀gbọ́n mi, iṣẹ́ wà.
Yeah, mo nǹkan tí mo ṣe pè, mo pè ló nítorí ẹ BJ tó kọ́ yẹn sìn. Ṣé ò ń gbọ́ mi?
Yeah.
Àbí kí n pè sórí other line? Jẹ́ n pè sórí.
No, orí line náà láti lè gbọ́. Orí ẹ wà live on air báyìí.
Ṣé mo wà ókè bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, ẹ wà ókè, ògbòyàn ń gbọ́ yín.
Oh, okay. It's just a big shock. It's just a big shock. But I am not going to come to this line or to this space. Ó ti fi. Hello.
Ẹ ló wá gbọ́ yín, gbogbo yẹn ń gbọ́ yín, ẹ̀gbọ́n.
Màá ro ọjọ́ kan tó dìde tó lóun fẹ́ gbèjà mi. Màá ro ọjọ́ kan tó dìde tó lóun fẹ́ gbèjà mi. But haven't I said that? I'm going to say two things now. Number one, nǹkan tí mo ṣe pè wọlé sí i nítorí BJ ni mo ṣe pè wọlé. Èmi ò ever sọ fún Esabod pé Akeem do BJ Bọ́lájí nínú ọ́fíìsì mi. That's a big lie. That's a big lie. The only thing I said fún mi ò dẹ̀ mọ̀ báwo mo sọ fún ni pé Esabod, Akeem was in my office with BJ, but ó kàn drop ẹ̀ ní, ó dẹ̀ lọ. Èmi àti BJ dẹ̀ ń ṣeré, àdẹ̀ ń sọ̀rọ̀. Kò ṣe pé Akeem dúró síbẹ̀, ó kàn drop ẹ̀ tiẹ̀, ó lóun bọ̀, ó dẹ̀ lọ. Bí wọ́n bára wọn sùn ní ọ́fíìsì mi yẹn, that's a big lie.
Ok, ẹ̀gbọ́n.
And secondly, jẹ́ kí n finish tó bá ti tó tán. About issue tó wà on ground lórí Lafunki.
Bẹ́ẹ̀ni.
Lórí Lafunki.
Bẹ́ẹ̀ni.
Ok. Ṣé mo pé mo dúpẹ́ lọ́wọ́ ẹ, Àbíkẹ́ Jagaban?
Wá ṣeun.
Ọmọ onílàkàyè yẹn.
Bẹ́ẹ̀ni.
Ojú òde ní tiẹ̀.
Àmín.
Ó sọ fún mi lọ́jọ́ sí pé kí má gbéra lé Lafunki.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bọ́ mo bẹ́ẹ̀ jà, mo gbójú ẹ̀, mo ní mi ò ní láéláé.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó lé mi gan sọ pé kí n má gbójú lé Lafunki.
Bẹ́ẹ̀ni.
Mo bá jà ní.
Bẹ́ẹ̀ni.
Bọ̀ tó wá sọ fún mi pé ẹ̀gbọ́n mi, mi ì fẹ́ kí gbùngbùn kan gbé lẹ́sẹ̀ lẹ́ẹ̀mejì o. Ẹ fi tẹ́sàbọ̀dù kọ́ra yín.
Ẹ má gbéra lé ó dà, ẹ fi àwọn audio yẹn fi trace ẹ o. Èmi believe pé ó máa wọ èyí tó bá yá.
Mo sọ fún yín.
It's not a big deal. I'm a publisher, I'm a journalist. Mo lè interview anybody lórí ọ̀rọ̀ Esabod now. Ó ṣèkà fún mi, èmi náà dẹ̀ ń wá àkọ́tẹ́ mi náà máa fi dí pẹ̀lú ẹ̀ padà. So I can interview anybody. Mo interview a lot of tí o ti rí. That is why bó ṣe sọ Láfúnkì díẹ̀ ló gbọ́, kò gbọ́ kankan rárá rárá.
Ọ̀dàlẹ̀ ni bọ́. Mo sọ fún yín, mo ní ẹ gbé fídíò yìí fún, mo ní ẹ jẹ́ ká fi mo ní tèmi ní kẹ́ gbé fún, mo ní kẹ́ má fún ní tẹlòmíì, tèmi Àbíkẹ́ tí mo lè fèsì Esabod pé mo bú ẹ lẹ́yìn ẹ̀, mo tún bú ẹ lójú ẹ, àbí?
Wọ́n ní kí n send àwọn audio yẹn fún.
Yes.
Wọ́n ní kí n gbé tiẹ̀ fún. But èmi wá wọ̀n ṣọmọ pé.
Ẹ bá mi jiyàn, ẹni kò lè ṣe láyé láyé, ẹni kí n gbàgbé ẹ, mo ní ẹ jẹ́ ká bet.
Wọ́n ní àsọkùnrin mi gbọ́dọ̀ jáde rárá rárá. Pé sẹ́mi ọkùnrin á lọ máa rant lórí.
Ẹ mọ bó ṣe ń lọ, ẹ̀gbọ́n Ọlọ́run, ẹ bó ṣe ń lọ lẹ ṣe rí yẹn gangan.
Kí n dúró, kí má ṣe fídíò kankan mọ́, pé any information tí bá ti rí, kí n máa jù sóhun. Ṣé mo jẹ̀bi láti ju àwọn information yẹn fún ni?
Ṣẹgbọ́, òun ló ní kí Infinity má ṣe fídíò kankan mọ́, pé information tó bá ti ní kó máa jù sóhun. Ó ṣe wá jẹ́ òun ló tún lọ ṣe báyìí? Why?
Ó dẹ̀ wá lọ gbé àwọn audio yẹn, ó lọ gbé fún Esabod ẹ̀dùn.
Ah, ó dáa o, it is well anyway. Ẹ̀gbọ́n, Gbogbo èèyàn bá yín sọ báyìí pé kẹjọ kẹjẹ kí wọ̀.
Wọ́n ní kí n má ṣe fídíò. Fídíò tó yẹ pé màá ba ogun ẹ̀jẹ̀ pátápátá fún gbogbo yín.
Wọ́n ní kẹjẹ kí wọ̀ síìsì láàrin ẹ̀yin àtàwọn àwọn Adétòrò. Ẹjọ́ ibi tá a dúró sí báyìí nìyẹn pẹ̀lú gbogbo yín sí.
Nǹkan tó ń sọ pé now, about me and Akeem Adetoro, listen to me. Okay, let me just put a bottle into that. About me and Akeem Adetoro àti Banke Adetoro, it's over. We're not fighting anymore.
Ẹgbọ́n, Infinity láwọn ò jà mọ́, ṣẹgbọ́.
Gbogbo tag yẹn, that is Akeem, me, we were friends before. Tabayira máa kíra wa, a ṣọ̀tà ara wa mọ́.
Ṣẹgbọ́n, Infinity láwọn ti parí ìjà, wọn láwọn ò ṣọ̀tá pẹ̀lú àwọn Adétòrò mọ́ o.
Something. Let me just tell you something.
Olúwa ṣeun.
If I make video, I'm gonna make another video. Mo dẹ̀ máa sọ a lot. I am èmi àtàwọn Akeem àjà ó ti over.
Ẹgbẹ́ wọn níjà ti parí o. Infinity bọ́ta, wọn níjà ti parí o.
Èmi á ṣe fídíò.
Ẹ ṣé ẹ̀gbọ́n, gbogbo ayé ń gbọ́ yín báyìí o.
You understand me?
Olúwa ṣeun.
Òun ló ń bú àwọn Akeem Adétòrò fún ara ẹ̀.
Ìyẹn Làfúnkì.
Làfúnkì ló ń bú àwọn Akeem Adétòrò fún ara ẹ̀. Ó dẹ̀ ń sọ wípé nǹkan tó ṣe ìyá aláṣọ ní Ìbàdàn lọ́sàn-án gan. Èmi ní sórí yẹn lọ́wọ́. Mi ò.
Now Infinity la a gbọ́ àwọn Adétòrò gbà tí mo bá wọn sọ̀rọ̀ lẹ́ni, wọ́n ní nǹkan táwọn fẹ́ gbọ́ ni pé kí ló dé tẹ parọ́ mọ́ àwọn pé àwọn rán àwọn aya assassin pé kán wá pa yín ní Èkó.
Now, about the ara assassin.
Ẹ́.
Now, about the eye assassin, I don't know anything. Lafunki fún ara ẹ̀ ló introduce mi sí ìyàwó ọkọ, ìyàwó brother ẹ̀ ní Nàìjíríà. Òun ló introduce mi sí ìyàwó brother ẹ̀ ní Nàìjíríà about ọba Ọọ̀ni of Ifẹ̀. Kì í ṣe pé mo gbowó lọ́wọ́ Lafunki, Lafunki ò fún mi one penny. I am the one that spend my money to go there.
Báwo lọ̀rọ̀ alásásìnì àwọn ayákìlá ṣe wá jẹ́, ẹ̀gbọ́n?
Ayakila Lafunki ló sọ fún mi, ló pè mí, ló sọ fún mi pé àwọn Akeem ti rán Ayakila sí ní Nàìjíríà.
Kò ṣe pé bóyá ẹ̀yin rí èèyàn kankan tó wá attack yín, èèyàn kankan ò attack yín.
Wọ́n wá attack mi Nàìjíríà.
Ṣẹgbọ́, èèyàn kankan ò attack Infinity, Láfúnkì ló lọ sọ pé wọ́n rán ayákìlá.
Although sister mi set off, although sister mi ó set ọlọ́pàá láti guide mi, but ààrẹ anybody.
Ṣẹgbọ́, ṣẹgbọ́.
Fúnkì ló sọ bẹ́ẹ̀ fún mi pé àwọn Akeem ní.
Làfúnkì ló lọ sọ bẹ́ẹ̀. Ìwọ Làfúnkì ló tún wá dalẹ̀ Infinity, ó wá lọ bá àwọn Adétòrò ṣe. Ẹ̀yin èèyàn, ṣe ń gbọ́ báyìí?
That is it.
Làfúnkì ló dalẹ̀ òun ní Infinity ló sọ lẹ́nu wọn yìí pé àwọn ò rí ayákìlà kankan látọ̀dọ̀ àwọn Adétòrò, pé Làfúnkì ló pe àwọn pé àwọn Adétòrò ní pé kó lọ pa àwọn. Òun lẹ́ ń gbọ́ lẹ́nu Infinity live and direct yìí. Ọ̀yìn èèyàn, ṣòṣẹ́ dájọ́ tó yẹ kó kẹ́dá fún Làfúnkì.
So,
Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n. Ẹ jọ̀ọ́, ṣe lè bá wa sọ fún gbogbo àwọn gbogbo àgbáyé báyìí ló wò yín, ẹ̀gbọ́n, ṣe lè bá wa sọ sílẹ̀ ẹ̀kọ́ pé ìjà ti parí lẹ́yìn àárín ẹ̀yìn àtàwọn Adétòrò?
Ìjà ti parí, kò sí nǹkan kan mi ò ní.
Ìjà ti parí, àbí? Olúwa ṣeun, Olúwa ṣeun. Àwọn Adétòrò náà, mo ti bá wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ lẹ́yìn, àwọn náà níjà ti parí. A máa sì ṣe another video of peace.
My daughter doesn't even like it.
Olúwa ṣeun. Ẹni ẹ jẹ́ ká dúpẹ́. Infinity níjà ti parí, àwọn òjà mọ́ pẹ̀lú àwọn Adétòrò. Ojú tì ẹ́ o là fún kì.
So who am I?
Bẹ́ẹ̀ ni, Olúwa ṣeun.
To stop this fight because of you and my family.
Ẹ ṣé.
Over. I am not fighting anybody anymore.
Ẹ ṣé, ẹ̀gbọ́n mi. Nǹkan tá a nídìí náà nìyẹn. Ẹ ṣé, ẹ ṣé. Ọlọ́run apọ̀yín lé. Gbogbo ayé ló ń wò yín báyìí, wọ́n dẹ̀ ń gbóhùn yín pé ẹ jà mọ́. Ó kù sọ́wọ́ àwọn Adétòrò, àwọn náà tí láwọn máa pè wọlé pé kò sí jà mọ́, kò sógun mọ́, ogun ti tán láàrin Adétòrò àti Infinity. Ìjà dópin lálẹ́ yìí o. Làfúnkì, ojú tì ẹ́, ojú tì ẹ́, Làfúnkì làtírẹ́tọ̀. Ẹ ṣé, ẹ̀gbọ́n. God bless you, thank you so much o. Ẹ ṣé.
Ìwọ ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, Làbíkẹ́. Ó ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Olúwa ṣeun, Olúwa ṣeun, ẹ̀gbọ́n mi.
Ó ṣe òkú àdúró tì mí, ojú òní tiẹ̀. I really appreciate you a lot.
Olúwa ṣeun. Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. Adúpẹ́ fọlọ́run, kò síjà mọ́ o. Ẹ ṣe, ìjà dópin o, ẹ̀yin èèyàn. Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n. A sì máa gba a few call. Ẹ ṣé, God bless you. Ọlọ́run á pọ́n yín là nírógun mọ́lẹ̀ Yorùbá o. Nǹkan ńlá ló ṣẹlẹ̀ lálẹ́ yìí o. Ẹ ṣé o.
Gbogbo everybody, gbogbo àwọn crew ẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ wọn o.
Àwọn náà ń gbọ́ o, wọ́n ń gbọ́ yín báyìí, wọ́n ń gbọ́ yín, wọ́n ń dá yín lóhùn lórí kinní. Àwọn àgbàlagbà tó wà lórí show, gbogbo wọn ń kọ̀ nǹkan báyìí, kẹ́ lọ kà á. Wọ́n ń dúpẹ́ lọ́wọ́ yín pé kò sógun mọ́ o. Olúwa ṣeun.
Thank you very much. God bless you.
You are welcome. Thank you very much too. We wish you all the best. Bye.
Oh, Kiki, thank you very much, Kiki. God bless you, my.
Ìjà dópin, ogun ti tán, Olùgbàlà jagun mọ́lú, orin ayọ̀ la ó máa kọ, hallelujah. Ah, ẹ̀yin ọmọ ayé, ìjà tán lálẹ́ yìí. Infinity ti pè wọlé pé àwọn ò jà mọ́ pátápátá, àwọn ju gbogbo aṣọ jálẹ̀, pé àwọn àti Adétòrò, ọ̀rẹ́ làwọn á máa ṣe henceforth. Ọ̀rẹ́ la ó máa ṣe yéé, ọ̀rẹ́ la ó máa ṣe, àwa ò já mọ́ o, ọ̀rẹ́ la ó máa ṣe, àwa ò já. Ah, Fọláṣadé lòun ò jà mọ́. Infinity náà tún pè wọlé, lòun ò jà mọ́. Wọ́n ní ọ̀rẹ́ náà máa máa ṣe lágbára Ọlọ́run. Àwọn Adétòrò náà, wọ́n ti láwọn máa pè wọlé lálẹ́ yìí tẹ́lẹ̀. Ṣe rí báyìí, ojú ti là fún kì, ojú ti Esabod, ẹ lọ kú dànù. Wọn ò jà mọ́. Nǹkan ẹyọ kan ta nídìí ní Infinity ti pè wọlé ló ti sọ yẹn pé àwọn ti ju ọwọ́ lẹ̀, àwọn ò jà mọ́. Ẹ jẹ́ ká fi àwọn àgbàlagbà méjì ilẹ̀ kan wá lọ yanjú ètò kù nínú ilé lẹ́yìn ilẹ̀kùn. Kò kàn Làfúnkì, kò kún Esabod. Èèyàn méjì máa ń jà, kò kún anybody. Èmi Àbíkẹ́ bọ̀rẹ́ mi jà ń jọ sí nígbà tán láwọn fẹ́ dá sí jẹ́, mo wojú yín, mi ò wojú yín. Bí bá máa bá parí ìjà, mo lè bá parí ìjà, bí ìdẹ̀ bá parí, kò kún anybody. Ẹ má tọwọ́ bọ̀, ẹ má fẹ́ lójú. Ìgbà tẹ́ lọ lórúkọ ẹ síta ní Jíbìkẹ́ ló sọ̀rọ̀ ẹ̀jẹ̀ mi ò sọ́ọ̀sì. Mo ní mo mọ̀ wọ̀ ọ̀rẹ́ mi bá tiẹ̀ sọ̀rọ̀ mọ́, mo mọ̀ pé kò lẹ́mìí irú ẹ̀. Òun kọ́ ló lọ ṣe profile tó ń pè ní Jíbìkẹ́ tání tó ń bú mi lẹ́nu jọ́ mẹ́ta yìí. Mo mọ̀ wọ́ ẹ̀. Ojú ti gbogbo yín, ìjà ti tán, ìjà ti tán. Ojú ti gbogbo ẹ̀yin ẹlẹ́gùn, ẹ̀yin ọlọ̀tẹ̀là fún kì, ojú tì yín ọ̀. Ẹgbẹ́ agbẹ́kọ̀lù yìí. Hello.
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 Hello, good evening, good morning. It's Naomi from Dublin.
Good morning, good evening.
Hello, it's Naomi from Dublin.
Okay, hello Naomi, speak up please.
How are you?
I'm very well, thank you. And you?
And I'm fine, thank you. So thank you very much. I really appreciate it. Today is one of my best day in my life.
Olúwa ṣeun, Olúwa ṣeun.
For Uncle Infinity. Remember what I told you in December?
Bẹ́ẹ̀ni.
I warned you about some certain things. I think to be very, very careful. I saw it coming. But we thank God.
Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun.
I told you.
Olúwa ṣeun. For the first time, Infinity called in and he spoke up that no more fight, that the war is ended tonight.
That he is not fighting anymore. He's at peace with his friend Adetoro now. Kò kún anybody. Nǹkan tó bá ti fi búra wọn kò kún anybody. Tíjà bá dé, anybody á sọ nǹkan tó wù wọ́n síra wọn, kò kún ìyálàyà anybody. Làfúnkì, ojú tì ẹ́, ìwọ àtẹ́sábọ̀dù ṣó tán. Àwọn ẹni tó kù tẹ́ tún fẹ́ bú lẹ́yìn eléyìí. Finish. Ẹ ṣé gan, Sister Naomi, thank you so much.
Like I said earlier in December, I said once they can settle the quarrel between Infinity, Uncle Infinity and the Adetoro, the fight on Facebook will definitely what lie low.
Bẹ́ẹ̀ni.
So apart from the mama that is just ranting all over Facebook is whatever, that's is her way. Then I will urge that auntie that call Uncle BJ. I understand her grievances and I know everybody is pained, including me. But I gotta, like I always say, kò sí nǹkan tó máa ní bẹ̀rẹ̀ tí kò ní lópin.
Bẹ́ẹ̀ni.
Lọ́ọ̀ lè pẹ́.
Bẹ́ẹ̀ni.
I have done all the necessary things that I need to do. Gbogbo wọn ní tó ní kí mo ṣe, mo ti ṣe. Gbogbo tí wọ́n ti mo ní kó tó lójú SB cable kí sẹ̀lẹ̀ fún wọn, gbogbo ẹ̀ mo ti ṣe.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí Ọlọ́run bá tó, Ọlọ́run á ṣiṣẹ́ ìyanu.
Bẹ́ẹ̀ni.
But one thing tó fẹ́ sọ ni wípé wọ́n pè mí fún show yìí ni torí mo ní online prayer. Ẹ jẹ́ fún mi tàbí kọ́sọ̀ just one minute more.
Ẹ jọ̀ọ́, ẹ ṣe, ẹ wà brief, ẹ wà brief, ká lè gbé few more calls, torí inú mi dùn pé jà ti parí.
Cyberposi blog or the truth must be told. Wọ́n ní ìyá sọ pé mo ní truth must be told.
Gbogbo èèyàn náà accuse pé òun ló ní truth must be told. Wọ́n ti accuse Kúdí náà, Kúdí Dọlápọ̀ Yẹsùfù, pé òun ló ní truth must be told. Wọ́n ti accuse èmi náà.
Ó suffer gando delusion. Tí bá ní mental problem, ṣé màá kàwé ní master degree up to PhD level? Màmá ẹ sábọ̀dà lórúkọ wòye ló máa ń pè mí ò lè gbẹ́rì ara tó kú bọ̀ àṣàbí. You only problem pẹ̀lú medulla oblongata ẹ.
Bẹ́ẹ̀ni. Sister Naomi, ẹ ṣe, ẹ ṣe. Ẹ jẹ́ ká tún fi ìyá tó kú bọ̀ síjọ́ mi. Eléyìí tí Infinity ṣe lálẹ́ yẹn, jẹ́ ká celebrate ẹ̀ pé wọ́n ti jáde páwọn ò jà mọ́. Ojú ti là fún kí ojú ti Tòkunbọ̀ ṣó tán.
Màá rí àwọn.
Ẹ ṣe, ẹ ṣe, sister mi.
Jésù, I'm coming to meet my family soon.
Bẹ́ẹ̀ ni o, ẹ máa bọ, ẹ wá celebrate pẹ̀lú èmi Àbíkẹ́ Jagaban, oyè amọ́rí fún màmá àtúlùṣe of gbogbo UK. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé, God bless you, thank you so much. This is the way to make peace, not the way Lafunki went. Yeah, thank you so much, God bless you, sis. Ẹ ṣé, adúpẹ́ gan ni.
Ilé Ìbàdàn.
Yes o, ẹ ṣé. Ah, ẹ̀yin ọmọ ayé, ẹ rí i pé adúpẹ́ fọlọ́run. Infinity has come out to say òun ò jà mọ́, pé pẹ̀lú àwọn Adétòrò, pé láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, pé peace bẹ̀rẹ̀ sí ní reign. Ṣe rí báyìí? Ṣe rí pé Ọlọ́run wa, ọba ńlá lọba tá à ń sìn? Gbogbo ìjà àtijọ́ ọjọ́ ìtẹ́fẹ́ para yín lé lórí ẹ, ó sọ pé bá ó sọ pé àwọn oṣó tòun náà ló tán yìí. Ibo lẹ fẹ́ fojú sí? Gbogbo ẹ̀yin ọlọ̀tẹ̀, ẹ̀yin èèyàn burúkú, ibo lẹ fẹ́ fojú sí? Ibo lẹ fẹ́ fojú sí? Ṣó tán? Ìjà òun náà ti tán, ìṣó tán. Please don't call me for now. Can you stop calling for now, please? Inú mi dùn, ìjà ti tán. Ẹ jọ̀ọ́, don't call in for now. The line is gonna be closed temporarily. Àwa ń celebrate peace tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká dúpẹ́ fọ́lọ́run pé Ọlọ́run ti bá wa ṣe. Ọ̀rọ̀ yìí ti ń fẹ̀ lójú jù, ó ti ń fẹ̀ ní ojú jù. Kí ló dé? Kí ni nǹkan tó dé tó tó yìí? Kí ló le tó tó yìí? Ẹ́ èní ìjà, ọ̀la ìjà, ojoojúmọ́ ìjà, ìjà ọyọ kan péré. Òun náà ní Infinity sọ yóò nínú ọmọ àwọn gan òdùn síjà yìí. I'm sure páwọn Adétòrò náà wọ́n enjoy drama yìí. So why can't we all come together and put an end to this unnecessary conflict? Eh? Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, bá wa dá sí. Ṣó nídìí ni? Kò nídìí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin kọ́lẹ̀, ẹ lọ sí mi for now. Ẹ jẹ́ ká máa celebrate alẹ́ yìí ná. Ẹ jẹ́ ká máa dúpẹ́ fọ́lọ́ nǹkan tó lọ́n ṣe fún wa lálẹ́ yìí. If one of the parties can come out and say, "Yes, I'm not fighting anymore," kí la tún wá ń wá? Wọ́n láwọn ò jà mọ́. Ẹ́ wọ́n láwọn ò jà mọ́. Gbogbo ẹ̀yin la píìsì, làfúnkì, làṣìtì, làfíùdì, ọ̀dàlẹ̀, ọ̀bàyéjẹ́, ìwọ àti Yẹ́sàbọ̀dù, ibo lẹ fẹ́ fojú yín sí lẹ́yìn alẹ́ yìí? Ẹ́ ibo lẹ fẹ́ fojú yín sí? Ojú tì yín o, ojú tì yín.
Ojú ti gbogbo yín ṣọ́tán o. Ìjà ti tán láàrin àwọn àgbàlagbà méjì yìí. Wọ́n ní wípé àwọn ò jà mọ́. Wọ́n láwọn ò jà mọ́. Gbogbo yín, ẹ lọ fẹnu yín síbi tẹnu yín wà. Á jà mọ́. Ìjà ti tán o. Onígbà kó lọ ṣọ́gbẹ́. If tẹyọ kan nu wọn bá lè dìde sọ pé àwọn ò jà mọ́, definitely the other party kò ní fẹ́ joyè aláṣejù. Àwọn náà máa let down guard wọn ni pé kí la fẹ́ gbà nú ẹ̀. Ìjà náà ti ń fẹ́ jù. Eléyìí ń bọ̀ tọ̀hún tọwọ́ bọ̀. Hello, hello.
Ẹ kalẹ̀.
Ẹ kálẹ́ o. Hello. Ẹ̀yọ̀, ṣé yèyé lélẹ̀?
Bẹ́ẹ̀ni mà.
Yèyé, Yèyé Bánkẹ́.
Ẹ má.
Yèyé Bánkẹ́.
Má ẹjọ́ ta ni mo bá sọ̀rọ̀? Sísá àwọn ẹ̀ bá sọ̀rọ̀ mà.
Àbíkẹ́ ló sọ̀rọ̀, Àbíkẹ́ Jagaban.
Ok. Màá lọ gbé fò fún wọn sìn.
Ẹ ṣé mà. Ó bá kìlọ̀ fáláìdá o ọ̀rẹ́, bó bá ṣe wá, bó bá ṣe wá, ojú wọ ajá o. Elétekéte là fún kìlà peace la shit. Hello. Ẹsẹ̀ tán sọ pé wọ́n gèrè o. Hello. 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 Ẹ jẹ́ ká máa yọ̀, ká máa dúpẹ́. It's all over. Hello. Hello. Anyway, mo ń try Naija ni bóyá mo lè reach àwọn Adétòrò so that a lè gbọ́ látẹnu àwọn náà, but a ṣì ń try nọ́mbà yẹn. Adúpẹ́ fọlọ́ pé ìkànnù wọn ti jáde pé kò síjà mọ́, ogun ti mí. I'm sure pé the other party ò ní fẹ́ kó continue. Ogun ti mí finally nìyẹn. Solúwa ṣeun, ogun ti dópin. Kò sí nǹkan tá a fẹ́ gbà lọ́wọ́ ara wa ju iyì lọ. So nọ́mbà àwọn Adétòrò kò tí ì lọ ní alẹ́ ìbọ̀. Ó fúlì lágbára Ọlọ́run. Mo tún try ẹ̀, wọn ì pick ẹni tó pick ẹ̀ sì yìí wọ́n tún bọ̀. Lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ àwọn náà máa tún pè, torí àwọn Adétòrò ni mo kọ́kọ́ bá sọ̀rọ̀ ní èní yìí. Wọ́n dẹ̀ sọ pé àwọn gan náà ò jà mọ́, àwọn náà láwọn náà ò jà mọ́, àtijọ́ sọ. Ìyẹn la ní ká ṣe tẹ́lẹ̀ kó tó di pé Làfúnkì lọ ṣojú ìṣáájú. Ó ti di pé ibi tọ́rọ̀ lọ yàn, àṣírí òun máa tú. Òun ni Làfúnkì tún ṣe lọ́bẹ̀ yẹn. Làfúnkì làfíúdì làskímà làṣíìt ojú tiẹ̀, kò sí ìjà mọ́. Yèyé Bánkẹ́ Adétòrò àti Uncle Kim Adétòrò, we love you so much on this show. We love Infinity. So the war has come to an end. We thank God. That is why Infinity called in to say no more war. He is settling with the Adetoros. So lẹ́yìn èyí yìí, gbogbo ẹnikẹ́ni tó bá tún dìde ogun láti lọ kó iná àbí láti kó igi sínú náà ìpé kó tún máa jò lọ, ọ̀run á fi wọ́n ṣe nǹkan rúbọ fún ìjà yìí láti palẹ̀ mọ́ kúrò ńlẹ̀. Gbogbo ẹnikẹ́ni la sọ tó bá tún dìde ogun pé àdúgbò fẹ́ kí ogun yìí, ọ̀run á fi yín ṣe nǹkan rúbọ tí ogun yìí máa fi tán. Ọlọ́run tó dójú ti Bukky Jesse á dójú tì yín. Ọlọ́run tó dójú ti Ṣíìtì là fíúdì là fún kìlà pìsì á dójú tì yìí. Ogun yìí láti tán. Adúpẹ́ fọlọ́ fúnbi tọ́lọ́ bá dé yìí. Ṣe ni báyìí pé ẹ ẹ ẹ ẹ alẹ́ yìí ó wọ̀ tiẹ̀ gidi gan ni. Adúpẹ́ fọlọ́ o. Ẹ jẹ́ ká tún gbé kọ́lẹ̀ ẹyọkan yìí náà ká tún wò ó. Ẹ ló kọ́là.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Ṣé àǹtí Jagaban yẹn?
Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú sà, ṣe lè sọ̀rọ̀ sókè díẹ̀ sí sà. Call yẹn ti já ni, I'm sorry.
Bàbá kò ní kú Ọlájídé kò mà ní kú.
Ó kú tì lájà máa mi Ọlọ́run.
Ẹ kálẹ́, ìyá mi.
Ẹ kálẹ́ o.
We are so proud of you.
Olúwa ṣeun.
Ní là ń sọ̀rọ̀ yìí, I love you like thousand.
Olúwa ṣeun. Olúwa ṣeun.
Opportunity kọ́ bá wulẹ̀ ṣe fídíò. Kọ́ lọ rí Yèyé Bánkẹ́.
Kán lọ parí ẹ̀ lẹ́yìn, kán má ṣe fídíò kankan.
Àbí kọ́ pè lórí fóònù, kọ́ bá wèé pé ẹ máa tún máa yọ wá, kọ́ pè, kọ́ má ṣe fídíò, kọ́ jókòó wọn jẹ́ bí gẹ́gẹ́ là ń bá gbà.
Bẹ́ẹ̀ ni.
Kọ́ má ṣe fídíò.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ń wá cyber posting, cyber kìíní, ẹ ti gbàgbé pé sábọ̀dì tó lóun rí sí àwọn kí lorúkọ ẹ̀, àwọn trainer tó ń fẹ́ train àwọn tó máa máa blog. Àbẹ ti gbàgbé torí wọ́n kàn wo show ní
Bẹ́ẹ̀ ni. Ẹ lè sọ̀rọ̀ sókè yìí, ẹjọ́ mi nìkan mò ń sọ̀rọ̀ sí.
Tó sèlè fún iṣẹ́ blogger, àwọn ló ń gbé cyber posting, cyber gbogbo ẹ̀yẹn jáde.
Ahẹ́. A máa celebrate pẹ̀lú red wine ní o. Gbogbo wa, Liverpool là ń lọ àti Peckham, à ń lọ ṣe party ló bá tán. Bẹ́ẹ̀ ni, àfi bọ̀dá Akeem síwájú, yèyé àtẹ̀lé Infinity, gbogbo wọn ó tán, ìjà ti dópin. Olúwa ṣeun. Nǹkan tó mú Infinity ti kọ́ lì pé òun ò jà mọ́, tó tóun fi gbogbo ẹlẹ́fọ́ lọ́rùn, kí ló tún kù nígbà tá à ní dọ́lọ́run?
Gbogbo ọmọ Àbíkẹ́ team, big team tó wà online, bó ṣe aláàfáà wà ní, bó ṣe wòlíì wà ní, pásítọ̀, ifá ti wá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, no more cyberbully gan ti dópin. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Olúwa ṣeun, Olúwa ṣeun. Achievement ńlá la, nǹkan ńlá la rí achieve lálẹ́ yìí. Olúwa ṣeun. That's all we need. If one of the lead, gbogbo nǹkan lára àwọn elder yìí tó bá ti drop guard ẹ̀, definitely kejì ò lè rí weapon fi báyàn jà mọ́. Òun náà kò ní ní choice ju kóun náà drop guard ẹ̀ lọ. So ó ti tán nìyẹn. Èèyàn kò kí ń jẹ́ àwádé. So gbogbo àwọn aláì service, ojú tì yìí. Ẹ ṣé, ẹ ṣé ìyá mi. Thank you so much. God bless you. Ẹ ṣeun sáwà, ẹ ṣeun. I love you too. I love you too. Thank you. Let's pick a few more calls, maybe one or two, and then I have to close it. Hello.
Hello, ṣé Jagaban nìyẹn?
Jagaban yín ni o.
Ẹ kalẹ́ o, ìyá.
Ẹ kalẹ́, sister mi.
Tó gbà yìí, wọ́n ní dúró wò tán.
Bẹ́ẹ̀ ni.
Wèrè lọ́wọ́ burúkú làbùn kì yẹn. Òun ní eku ẹja àwọn ṣekúṣẹ́ yóò ṣì. Táwọn máa kólé táwọn máa. Dípò Ọlọ́run àwọn Nàìjíríà, I don't even understand them.
Bẹ́ẹ̀ ni.
I don't understand them. Òun ṣekúṣẹ́ yẹ. Èmi ti ń notice ẹ̀ láti bí 2 weeks ago yẹn tó ti lọ ń join, tó ti lọ ń wo show yẹn kan. Ó sọ pé ìwọ fẹ́ create peace, but you keep watching somebody's show and you keep commenting on that show. So tó ń jẹ́ kó tó create peace yẹn, kó máa lọ sí talk show, kó dẹ̀ máa sọ pé okay o, ẹ má jà mọ́ o.
Bẹ́ẹ̀ ni.
Ó ṣekúṣẹ́ yẹn nìyẹn náà.
Bẹ́ẹ̀ ni.
Àwọn máa yá jẹ ojú ẹ̀ ní. Ẹ sílẹ̀.
Ẹ ṣé, ẹ ṣé gan ni.
Ìyá àwọn dání ìmọ̀ ni ìyẹn bẹ́ẹ̀ bọ́ọ̀lù wọn lọ.
Olóṣì nìyá, ìyá túlétúlé, ọ̀bàyéjẹ́ nìyá. Ẹ jẹ́ ká celebrate. Ẹ ṣí wáìnì gbogbo yín, ẹ tó bá mọ tíì mu, tó bá dẹ̀ jẹ́ pé eléyìí lẹ máa gbé sẹ́nu tẹ́ máa yọ ẹ. Ẹ gbé sẹ́nu ká fi celebrate.
Káwa celebrate.
Ẹ gbé ní tí sẹ́nu ká fi celebrate. Ẹni tó bá gbé cup ẹ lẹ̀, ẹ suck ẹ ká fi celebrate. Ẹ ṣé jàre ìyá mi. God bless you. Thank you. Yéé, ìjà dópin, ó fà lórí òrò òvleria lashit. Ẹ wá wáyé yín lóde, ìjà ti parí, ojú ti yín ẹ̀yin ọlọ̀tẹ̀. Orin ayọ̀ làwa onígbàgbọ́ yóò máa kọ. Hallelujah. Ayé yín bàjẹ́.
Ovileria àti Laskima Lafunki tìyín bá yín. Àwọn tó ń jà láwọn ò jà mọ́. Infinity lóhun ò jà mọ́, òun ti let down guard òun. Kí ló tún kù tẹ́ máa fi tajà yín ká kúlù fún gbogbo yín lódì lọ́hùn? Ọlọ́run ti gbà fún èmi Jagaban láti parí ìjà yìí. Kò sí ìjà mọ́, ìjà ti tán, kò gbọ́dọ̀ sí ìjà mọ́. Ẹ̀yin ọmọ àdúgbò mi, ẹ má má jà mọ́. Ẹ̀yin ọmọ àdúgbò mi, gẹ́gẹ́ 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 kẹ́ títí kan pa ẹ̀rí àgẹ́ ń gbà mí ó kẹ̀kẹ́. Ọlọ́run àyìndé ló yẹ kí n fi sí fún yín. Gbogbo ẹ̀yin tẹ̀pẹ́tẹ́dọ̀ ẹ̀rí àjẹ́ ń gbà mí ó. Mo ní kò mọ̀ sí jà mọ́ o, ẹ̀yin ọmọ àdúgbò mi, ẹ má má jà mọ́ o, ẹ̀yin ọmọ àdúgbò mi, gẹ́gẹ́ gẹ́gẹ́. Àwọn Adétòrò, èèyàn yìí ni wọ́n. Ọlọ́run, Uncle Kim Adétòrò, èèyàn yìí ni, àwa dá mọ̀, àwa dáyọ̀ mọ̀. Báńkẹ́ Adétòrò yèyé, èèyàn yìí ni, àwa dá wọn mọ̀, èèyàn yìí ni yèyé. Infinity, Uncle Adémílé Bákàrè, èèyàn yìí ni gbogbo wọn. Àwọn àtẹnu yìí, wọ́n máa ń jà. Ìjọ táwọn àtẹnu ti ń jà, wọ́n mà túnjọ máa ń ṣọ̀rẹ́ ni, nítorí tí ò bá sí àwọn, ẹnu ò lè pé. Tí ò bá sí ẹnu náà, àwọn náà ò lè dá dúró. Ṣe rí báyìí pé ó di dandan kán jà, kán dẹ̀ tún resettle? So kí ni big deal? Kí ló dé tẹ̀ ń tọwọ́ bọ̀ lójú ẹ̀yin ọmọ ayé? Ṣó tán? Ìjà ti tán. Làfúnkì, kí ló bá bọ̀ ń di ẹ̀? Ẹ̀tẹ́ ló bá bọ̀ ń di. Wá sọ rẹ̀ lórúkọ, máa sá fún ẹ gbogbo ibi tó bá ń dé ni. Wọ́n á rí role burúkú tó play nú ayé àwọn wọ̀nyí. Àwọn èèyàn á máa sá fún ẹ gbogbo ibi tó bá ń dé pé Làfúnkì kẹ̀, ẹ jẹ́ sá fún ẹ. Mọ nǹkan tó dánwò nínú ayé àwọn èèyàn ní London. Tó bá máa dé London gan sí àtẹnu ọ̀nà airport, máa ti ní kán máa sá fún ẹ. Làfúnkì, táwọn èèyàn bá rí ẹ, kán bá rẹ́jò, kán kọ́kọ́ sá fún wọn Làfúnkì, kán tó sá fún ejò. Apààyàn ní ẹ, èèyàn burúkú ní ẹ. Ṣó tán ẹ? You see your life? You see am? You see yourself? You see yourself? Jẹ́ ń lóhun àwọn sójà fún ẹ. You see your life? You see yourself? Park well. Kàákùlù fún ẹ láyé rẹ, olórí ibú, ọmọ òfò. Ẹgbẹ́ àtúgbé kọlù ẹ ló kọlá.
Hello, Jagaban.
Yẹ Jagaban rẹ o, ẹ kalẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Uncle Infinity ti bọ́ síta, wọ́n ti sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo wa la wà happy pẹ̀lú yẹn.
Olúwa ṣeun.
Àwọn Yèyé Bánkẹ́ náà àti Uncle Kim, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àmọ́ kó ti tán ní ọ̀kan tiwọn náà. There is one thing táwọn Adétòrò tí wọ́n ṣe tó wú everybody lórí, because gbogbo èèyàn ló wò ó nígbà tí màmá ìdí ń bàjẹ́ tó lọ sí ṣọ́ọ̀bù wọn. There is one thing tó yẹ pé wọ́n ṣe tó yẹ pé everybody ló appreciate wọn. They never said anything wrong about Uncle Infinity. Even Yèyé Bánkẹ́, wọ́n láti máa sọ ìgbà tí màmá yẹn tó ń bú ìyàwó Infinity. Sister Bánkẹ́ láti máa sọ fún wọn pé she's a nice woman. Obìnrin yẹn lè má mọ̀ nǹkan táwọn ṣe o, but àwọn èèyàn wọ́n ń wò wọ́n. Àwọn èèyàn wọ́n really ń wò wọ́n. Everybody was impressed. Everybody was impressed.
Towards the Adétòrò, àbí? Bẹ́ẹ̀ ni, èèyàn yìí làwọn Adétòrò. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ ọ̀rọ̀ tó jẹ́ pé kìíní, because wọ́n really ṣọ́ ọ̀rọ̀ tí wọ́n sọ, but màmá yẹn ló ń bọ́ síwájú, ló ń bọ́ sẹ́yìn. But very soon, màmá yẹn, ìbàjẹ́ ẹ̀ ó máa dópin. Ó tẹ̀
Bẹ́ẹ̀ ni, I respect àwọn Adétòrò fún yẹn náà. Bẹ́ẹ̀ ni, Ẹsábọ́ọ̀dù ló fẹ́ gbogbo ẹ̀ lójú ló bàjẹ́ tó yìí. Ẹ ṣé, mo dúpẹ́, ìyá mi, ẹ ṣé.
Lovely couple, the Adétòrò.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Love them.
Bẹ́ẹ̀ ni.
Love them. Kọ́ jọ torí Ọlọ́run, kọ́ jẹ́ kí ìjà yẹn náà kó tó ọlọ́kọ̀ títí.
Àwọn náà ń gbọ́ báyìí.
Love them so much and we love Uncle Infinity.
Bẹ́ẹ̀ ni.
Tí ní àwọn àtẹnu máa jà, ó ti di dandan.
Bẹ́ẹ̀ ni.
Definitely ọmọ parí ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni.
We love them. Kọ́ jọ
Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé gan ni sí. Thank you so much, ṣeun. Thank you so much. Another caller. Hello, hello.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sà.
Yà, ṣé Aunty Jagaban mi?
Bẹ́ẹ̀ ni, Jagaban ló sọ̀rọ̀.
Yà, ẹ kálẹ́ o, ẹ̀dẹ̀ kú ẹ̀kú àforítì.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe ọ̀rọ̀ tí mo fẹ́ tí ọ̀rọ̀ tó lọ tí mo fẹ́ dá sí ni pé ṣé rẹ́yìn mẹ̀sáyà lẹ́yìn, òjíṣẹ́ Ọlọ́run lẹ́yìn, àwọn ohun ọ̀kan mọ̀ ní.
Olúwa ṣeun. Bẹ́ẹ̀ ni.
Ṣé wá rí Làfúnkì? Ṣé rí nígbà míì Ọlọ́run máa ń lo ọ̀tá èèyàn láti ṣe oore fún yàn.
Òun máa ṣe ní ìṣe pé ìkà lòun fẹ́ ṣe.
Kábíyèsí.
Ó máa já sórí. Sẹ́ni tí yóò bá ṣẹlẹ̀, ó possible kí ọ̀rọ̀ ẹ̀kọ́ máa ti lòjú lálẹ́. And ṣe rí Uncle Infinity. Àwọn ọ̀pọ̀lọpọ̀ bá sọ̀rọ̀, àwọn náà ti ráyé báyìí, wọ́n ti rí pé ayé òun ṣẹyọ̀ kan, ó pé méjì, ojú méjì gan lọ. So àwọn ọ̀pọ̀lọpọ̀ bá sọ̀rọ̀, wọn ní ìdàtí ṣe ní ṣò wọ́n ti gbèjà wọn already. Ẹni táwọn afárá ti táwọn bí pé tó ó dúró tí wọ́n ti rí pé àṣẹ ègún ló fi sọ́wọ́.
Ẹ̀gún ni là fún kíkó sọ́wọ́ o, bẹ́ẹ̀ ni.
Lẹ́sẹ̀ rẹ̀yìn ẹ̀yẹ máa ṣe ti ń lọ pẹ̀lú ìgbà náà ti ń ṣe.
Mo ti gbọ́, bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́.
Pípẹ́ yẹn bá jòkúta, omi ló máa fi ṣan.
Tí pẹ́pẹ́yẹ bá jòkúta, omi ní ó fi ṣú. Bẹ́ẹ̀ ni.
Ṣe ẹ sábọ́ọ̀dì kálẹ̀ sábọ́ọ̀dì máa ròyìn àtẹ ẹ̀jẹ̀ tó bá mọ̀ pé tó bá pẹ́ sábọ́ọ̀dì máa tó ju iṣẹ́ Ọlọ́run ni a ti jáwọ́ bọ̀ tó máa tó tẹ́ ẹ sílẹ̀.
Kábíyèsí, ẹ ṣé, mo dúpẹ́ sà, ẹ ṣé o sà, thank you so much, thank you. A máa rí yín bá ọ, ẹ ṣeun, àgbà onítàn lórílẹ̀ ọ̀, ẹ ṣé. Ẹ bá mi show some love for Infinity and the Adetoros. Show some love for the Infinity and the Adetoros. Let's show them some love. Let's embrace this peace pact tonight. Let's embrace the peace movement. This is what they call genuine peace movement. I have spoken to the Adetoros today earlier on, and they gave me their words as well that they are not fighting anymore. So ṣe rí bẹ́ẹ̀ pé Ọlọ́run ti bá wa gbọ́ ogun yìí wọlẹ̀, ojú ti gbogbo àwọn ọlọ̀tẹ̀. Ẹ jẹ́ ká fìfẹ́ wọ̀n wọ́n, ká embrace ẹ̀yin ọmọ Nàìjíríà. Kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́ lórí Facebook. Gbogbo àṣìṣe àtẹ̀yìnwá kò tún ṣẹlẹ̀ mọ́. Ọlọ́run ti bá wa dá dúró. Olúwa ṣeun. Ìyá ń dìbàjẹ́ fárí orò ó pẹ́ lórí òbléríà òráyé ẹ̀ báyìí òrí ṣòrọ́nù mọ́. Ìyá ẹ lọ pack up. Ewé ò jẹ mọ́, irọ́ ò jẹ mọ́. Ẹ lọ kó gbá wọlé, àsìkò yín ti lọ ráúráú. Káàkùlù fún yín ìyá. Èdè yín ni ẹ̀yin lẹ yá wa o, bá ṣe máa máa lò lọ nìyẹn pé káàkùlù fẹ́ni tó yá wa, káàkùlù fún ẹ òvìlẹ́ríà. Kí ló wà fi wá ṣe? Kò sóhun tẹ́ni yẹ tó lè bẹ̀yẹ àṣà ṣe, kò sóhun tó fi mí ṣe kákùlù fún ọ. Bẹ́ẹ̀mi Àbíkẹ́ bá sùn, Ọlọ́run mo sì ń sùn jọ́ bá jí tó bá gbọ́ "The lioness is awake again", Ovularia, bó bá rí mi kó máa kó skater sẹ́sẹ̀, kó máa sáré pé ọmọ yẹn burúkú, ó burú dànù. Wọ́n náà ti sọ olóṣán lórí, ó crack lórí, wà láì ó parọ́. Hello.
Hello. Jagaban.
Jagaban yín nìyẹn o.
Jagaban.
Jagaban yín nìyẹn.
Màndíbà Ajagungbadé.
Ajagungbadé one.
Ah, Ọlọ́run á máa fún ẹ ṣe.
Àmín.
Ọlọ́run á máa fún ẹ ṣe, ọwọ́ á máa ròkè.
Àmín.
Gbogbo àwọn àṣebàjẹ́, ojú wọn ti já.
Bẹ́ẹ̀ ni.
Ojú wọn ti já.
Bẹ́ẹ̀ ni.
Ìyá olórí burúkú, olórí bí apẹ túwó.
Ẹ ó dàbí ọkùnrin, kò dùn kò ta, ó dàbí àwọn ọbẹ̀ àwọn Uganda.
Àgbàlagbà, àgbàlagbà, àgbà òṣì.
Bẹ́ẹ̀ ni.
Àríjẹ́ ń di mọ̀dàrú. Àwa wí tán, olórí burúkú ẹ̀ ló mọ́ àṣepàtì London. Kó máa bọ̀. O ò lè dógún lẹ́ẹ̀bí kó ló wá kó ló fẹ́ kó ló wá fẹ́
Ẹ ó dógún lè wá fẹ́ wá ṣe party bí olóbùkú.
Kò tó bẹ́ẹ̀, olórí burúkú ààrẹ ó balẹ̀ ó bọ̀nà jẹ́. Kí ló dé? Ìwọ nìkan ní àgbàlagbà wàá sọ pé dìbàjẹ́ àwọn èèyàn ni wọ́n ti ń yọ̀, ibẹ̀ ló ti ń jẹ, ló ti ń mu. Àá, irú àgbàlagbà òṣìwò nìyẹn? Ìyá tó ti dàgbà dọjọ́ orí ẹ̀ lọ.
Olórí burúkú ni.
Kó lọ wà àwọn 56, 57, kó lọ wà àwọn 60, àwọn ìyá jàmú tó yẹ pé àwọn tó mọ ara tún ṣe òun ẹni bó ṣe rí ni wàá lóyìnbó, ó dàbí àwọn tó wà.
Olóṣì ni. Ẹ̀rí tó kó sí skìláṣì, skìláṣì olórí ibú tó wọ̀ ní London, tó kó sí skìláṣì lábẹ́ náìtíwẹ́ tó wọ̀, olóṣì, kí ló kó sí ẹlẹ́sẹ̀ pẹpẹ òfìlérí ẹlẹ́sẹ̀ pẹpẹ ìyá onískìláṣì káàkùlù fún ẹ.
Káàkiri oníranú òṣì, àgbà òṣì.
Ẹ ṣé jàre bàbá mi, á dáa fún yín jù.
Àwọn àgbà tí yóò tiẹ̀ gbọ́dọ̀ máa tí yóò gbọ́dọ̀ fún máa sọ pé àgbà làwọn eléyìí. Ah, Kí ló dé?
Olúwa ṣe, ogun ti ṣẹ́ lálẹ́ yìí.
Ọlọ́run ṣe, ogun ti ṣẹ́.
Ogun ti ṣẹ́ tó ti mú kan lára àwọn àgbàlagbà yẹn pè wọlé pé ó dá òun ò jà mọ́, òun ti pè wọlé o. Ogun ti ṣẹ́ nìyẹn finally.
Kí ló dé? Kí ló dé? Tí wọn bá dàgbà, wọn máa ń yógun jà ní nà.
Àgbàyà nìyá yẹn, òun ló bájú gbogbo ẹ̀ jẹ́. O tún lọ ṣọ́ọ̀bù wọn, tún lọ tọwọ́ bọ̀ wọ́n lẹ́nu pé kọ́ṣà máa bú Infinity yìí lọ ní. Kí ló dé? Kí lẹ fẹ́ gbà ń di ẹ̀? Ṣe fẹ́ pa á ni? Ṣó nígbà tó bá pa Infinity kó tó mọ̀ kó dá sọ̀rọ̀ wọn? Infinity kan bá ṣe nǹkan tí ò dáa àbí wọ́n ó kù díẹ̀ káàtó, tẹ́ oníjà bá ti mọ ẹ̀bí ẹ̀ lẹ́bi ẹ̀, kí n tiwọ́ tó ń tọwọ́ bọ̀ ṣe bọ́ọ̀rẹ́ làwọn méjèèjì yìí.
Àwọn Adétòrò yẹn, wọ́n wà ìjọ tí màmá yẹn lọ sí ṣọ́ọ̀bù wọn, wọ́n wà very careful, wọ́n ń ṣọ́ ọ̀rọ̀ láti sọ.
Bẹ́ẹ̀ ni, àwọn Adétòrò ń ṣọ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ló tún bú àwọn Adétòrò, ló gbá wọn dì lóní ẹṣẹ́ tó tọ́ lọ́rọ̀ tán sọ pé ṣàgbàlagbà kan sọ̀rọ̀ ọ̀rọ̀ játijàti yẹn jáde lẹ́nu.
Ẹ jẹ́ kó máa bọ̀ ń bí àwọn ọmọ òrèké ló máa dín pẹ̀lú ẹ̀.
Ah, ó ti ẹ bá ẹ, wọ́n nírèké á ba tiẹ̀ jẹ́.
Dublin.
Wọ bíbà ìwà mọ̀ pé Dublin kan lélẹ̀ ìṣe oníbi tó ń lọ yẹn, ibẹ̀ náà ti máa kó bá ẹ tí ẹ bá ẹ olórí ibú lọ sọ fọlọ́pàá káwa náà play tí wọn náà sanjọ́ sí fọlọ́pàá ká kúlù fún ẹ. Tòkunbọ̀ Àṣàbí Abọ́dẹrìn, òfò ló ṣe bí omi ẹ̀kọ́ àtiwọ́ àti làfún kíkà kúlù fún yín láyé yín.
Kó máa bọ̀ ń bí, kó lóun wá ṣe party wèrè kan.
Bẹ́ẹ̀ ni.
Kó máa bọ̀, kó máa bọ̀, kó máa bọ̀ ń bí.
Ẹ ṣe.
Àwọn ọmọ òrèké sòmá, àwọn ló máa dín pẹ̀lú láyé ẹ̀, kò ní dánwó ẹ̀wò.
Olórí burúkú ni, má ṣàǹfààní.
Burúkú.
Ìyá àgbàyàgbà játijàti, àgbà òfò. Thank you so much. Ẹ ṣé jàre, Ọlọ́run apọ̀yìn ilé. Ẹ ṣé o, thank you, bye bye. Ẹ̀yin èèyàn, kò wá tán bí yọkànlú yọkànlú Tòkunbọ̀ kò wá tán bí ẹ́ wọ́n níyàwó jẹ gbèsè, ọkọ ní ó san. Ìwọ àti làfúnkì tí yín bá yín ká kúlù fún yín láyé yín. Ẹ̀yin olòṣì èèyàn játijàti yìí ṣótán. Ẹ bá kìlọ̀ fáláìdá o, ìyá tó bá ṣàwà tó bá ṣẹwà ojú wọ ajá o. Pariwo ọpẹ́ tó ń bọ́ lóko ṣèlérí yéè, láìpẹ́ ọjọ́, láìpẹ́ ọjọ́, omi bọ́ wálẹ̀ o. Ẹ ló kọlá tí ẹ bá ẹ Tòkunbọ̀ Àṣàbí Abọ́dẹrìn yáǹdí ìbàjẹ́ ó pa lórí òléríà ẹ̀gbọ́n Haruna nínú zoo Ìbàdàn kò wá tán ẹ báyìí. Ó ti bàtà rẹ̀ jẹ́ níbi tó ti ń ṣiṣẹ́ blogger olórí ibú. Lọ blog àwọn ẹbí àwọn ọmọ ẹ, lọ blog wọn, ò gba yìí mo ò ní jẹ́yàn mọ́ forever. Ìbàjẹ́ tó dálẹ̀ nílẹ̀ Yorùbá ó ti tó. Ìwọ yìí ni, ìwọ ni ní Nàìjíríà, ìwọ ni l'Amẹ́ríkà. Asọ́tàn àmì blogger olórí ibú ni ẹ. Blog wo ló ń blog? Go back to school and read about blogging. Kí ló mọ̀ pa blogging? Ká kúlù fún ẹ wo ló ṣì yá àgbàyà túlétúlé má ṣàǹfààní. Aṣọ tó tún mú là fún kì ó tún mú yẹn tira. Ìkà ni ẹ́, ọ̀bàyéjẹ́ ni ẹ́. Àwọn ò ní sọ̀rọ̀ jù lálẹ́ yìí torí pé èmi ọmọ ayé mo ti ṣe tí Ọlọ́run rán mi bíbà ní alẹ́ yìí. Èmi ò dẹ̀ ní pẹ́ lọ sùn mọ́ ṣóyè yín. Nǹkan tá a fẹ́ kí gbogbo èèyàn ọmọ Nàìjíríà gbọ́ lálẹ́ òun lẹ ti gbọ́ yẹn. Inú mi dẹ̀ dùn pé Uncle Infinity ti pè wọlé pé àwọn ò jà mọ́. Àwọn Adétòrò abẹ àwọn náà ibikíbi tí wọ́n bá wà pé ẹ jọ̀ọ́, ẹ fìyè dénú, ẹ wo ti Ọlọ́run ọba, ẹ jẹ́ kíjà yìí kó tán pátápátá bá ṣe sọ yìí. Gbogbo ọmọ Nàìjíríà ló ń wò yín káàkiri gbogbo àgbáyé. Inú wọn dẹ̀ dùn pé wọ́n gbọ́ pé ìkànnù yín tiẹ̀ ti bọ́ta sọ pé òun ò jà mọ́. A ti mọ̀ pé definitely ẹnì kejì ò ní fẹ́ joyè aláṣejù, ó máa tán náà ní abẹ́ ọ̀tún, abẹ́ òsì. Àjọ bẹ gbogbo yín, a gba eléyìí lọ́wọ́ yín pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kílẹ̀ Yorùbá nísìnyí ní òkè òkun. Whatever tẹ́ ẹ bá ti jọ ṣe fúnra yẹn, foríjìra yín finally. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó tán. Inú wa gbogbo àwọn àbúrò lẹ́yìn yín. Ẹ Ọ̀túnba Akeem Adétòrò, brother tèmi tó sexy, tó charming, Yèyé Bánkẹ́, èèyàn yìí, yèyé of our own time, yèyé tó dàmọ̀ tó sọ jí, the fashionista of this period. Ẹni tó bá lóun ò mọ yèyé ò lè mọ̀yàn mọ́. Ẹ jẹ́ kó tán, ẹ jẹ́ ẹ yá fi gbogbo ìtókù fún Ọlọ́run. Àti uncle mi, Uncle Infinity, ọmọ bàbá sóbàtà tó yá yìí, àwa mọ̀ pé bàbá yóò so bàtà, bàtà ní bàbá tí yín tà, kò so bàtà rárá. Òyìnbó ní bàtà ni, ọmọ òyìnbó ní bàtà o. Ẹ sábọ̀dù gbogbo orúkọ tó fún wa làwa ń jẹ́ àjísòro. Ò bá ní ọmọ bàbá so bàtà, ó so náà ni. Yẹ gbé bàtà fún bàbá tiẹ̀ náà kó so bàtà. Ìwọ yìí náà ní lọ́tún, ìwọ ni ló sì. Ẹ sábọ̀dù ṣọ́n fi ṣiṣẹ́ ní káàkiri àgbáyé. Lọ ronú pìwàdà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Tòkunbọ̀ ṣòdìjọ́ ta bá ṣú ẹ ta sọ kò pa ẹ́.
Bọ́n ṣe pa ẹ fún ṣe tán la ṣe máa pa ẹgbẹ́ yìí. Lọ sọ fọlọ́pàá pàwọn la sọ bẹ́ẹ̀, káwa náà yí jáde fọlọ́pàá pé òun ní wá lára ìwọ yóò fò yìí. So ìwọ lè lọ sọ fọlọ́pàá. Ìjọ tó ti fẹjú ẹ̀sán ọlọ́pàá, òun fọ́ọ̀mù oníwọ̀ ya wèrè, àwọn wèrè tó yà yẹn, àwa àti ready lagatini fún ẹ, a máa gan jẹ fún ẹni. Ìwọ àti Làfúnkì lẹ́jọ́ máa lo lagatini yẹn lọ́wọ́ yìí. Làfúnkì náà lídìí lagatini. Ṣóyé yín? Bẹ́ẹ̀ bá jọ lórí yín àjọ pé ẹ̀yin olòṣì má ṣàǹfààní ẹ̀dá yìí. Ẹ ọmọ ayé ń lọ sùn o. Gbogbo ẹ̀yin ọmọ ayé, ẹ̀yin ẹ máa celebrate lọ lọ́tún lọ́sì. Ẹ mo fẹ́ play kìíní yẹn. Ẹ máa celebrate lọ, jẹ́ ká máa jubilate pé yes, ìjà ti dópin, ogun sì ti tán. Adúpẹ́ fọlọ́run, Ọlọ́run ti gbà sí wa lẹ́nu. Àwa kéré, ọmọdé ni wá lórí show yìí, àmọ́ Ọlọ́run gbà fún wa ṣe. Kí la tún fẹ́ ju ká máa dúpẹ́ fọlọ́run? Ẹ jẹ́ ká máa yọ̀, ayọ̀ lókùn. Ìjó là ó máa jó, ẹ̀rín là ó máa rín yé, ayọ̀ la ó máa yọ̀. Olùgbàlà ti dá wa láre, ọ̀tá máa yọ̀ ṣótán tìyín bá yín lọ́dọ̀ Ẹsábọ́ọ̀dù. Olùpòfo ni gbogbo yín là fún kí Esther ẹ torí ẹjọ́ ń jẹ́ Esther, àbòsíwájọ wọnú Esther ara yín. Ẹ̀yin Esther wèrè méjì, Esther wèrè, Esther wèrè, Esther bòsí, Esther alábòsí kàákùlù fún yín. Ẹ̀yin èèyàn mi, ire o. Jagaban ti ṣèwọ̀n tọ́lọ́run ní kó ṣe lálẹ́ yìí. A tún máa ṣọ́ àwọn oníbàjẹ́ tó kù nínú ìlú. Okó dídò yẹn free, ẹ̀dókó bó ṣe wù yèmí àbí kẹ́nikẹ́dọ́ bó ṣe rí àbòsí ọ̀tẹ̀ kẹ́ máa fi bá nǹkan jẹ́ yẹn. No, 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 we ain't gonna accept that. Ẹni tó bá ní ọjà tó dókó, ẹdókó síbi tó wù. Kí wà ń tèmi jẹ́ òmòdó ọlọ́pàá okó dídó, ṣé mi náà ní dóra mi ni? Kí n tèmi? Ẹdókó dídó ni òbò yìí wà fún. Ẹ jẹ́ káwọn boys ṣe nǹkan tó wù wọ́n lára yín, kó kàn wá. Ṣóyè yín? From your own impulse, ẹ submit sushi yín, ẹ gbé síbi tó bá wù yín. Kò kan ọmọ ayé rárá, kò kan àwa, kò kan àbí kí o ṣe police onídídó. Ẹ sábọ̀dì ló lóun máa onídídó police, àwọn oníbàjẹ́, àwọn ọ̀bàyéjẹ́, àwọn alábòsí ẹ̀dá, òun ni Àbíkẹ́ Jagaban. Peace láti reign. Mi ò ní any right láti control feelings yín. Ẹni tẹ́dú àtẹni tẹ́ẹ̀dọ̀ kò kan èmi, torí ẹ̀yin náà lè mú èmi sẹ́ni pé mi náà máa sọ fún yín pé ọmọ ayé tẹ̀ sójú ẹ̀, ẹgbẹ́ lẹ̀ fáwọn boys, ẹ jẹ́ kàn tẹ̀ sójú àwọn ọmọ mi. Mo jẹ́rìí wọn, wọ́n wicked. Meanwhile, ọmọ ayé fẹ́ lọ sùn lálẹ́. Àtúmọ̀rí yín ó dìgbà ọ̀rẹ́ kọ́ máa máa sunkún ara wa kọ́ ríra pẹ̀láyọ̀. Àwọn gbé jáde lálẹ́, wọ́n rò pé àwa máa sunkún ni, àwọn náà máa máa sunkún mi tó wà. Ìbànújẹ́ ni ti Làfúnkì àti ti Ẹ́sàbọ̀dù ní alẹ́ yìí. Gbogbo ọwọ́ tó gẹ̀dẹ̀ wọn bá wá gbó di dandan kó fi nọra wọn. Ìjọ tẹ bá tẹ́ ní sórí kòtò tẹ ní kémi Àbíkẹ́ wá jókòó lé, ẹ fìdí àwọn ọmọ yín jókòó síbẹ̀, yín ti kara yín, ẹ jókòó sínú ẹ̀. Ṣóyè yín? Wọ́n ní ẹrù tí blómblómú bá fà wálẹ̀, wọ́n lórí ara ẹ̀ ló máa fi ń lù. Ẹ̀lúùlù tó bá forí fàjò ni wọ́n ló máa fà sórí ara ẹ̀mí. Àbíkẹ́ ni mo fún yín lóhùn yẹn. Ẹ fà sórí ara yín láti wákàtí ọ̀wọ̀ yín àtàwọn ọmọ yín. Èmi Àbíkẹ́, mi ò ṣẹrù yín. Ẹgbẹ́ mi, ẹ jẹ́ ń jó yín lọ́wọ́ kẹsàn-án mi lẹ̀. Ire o, bye everyone, catch ya. Ẹ gbáradì fún Valentine o. Ẹ má gbàgbé Valentine. Àdófẹ́ kú ni ẹ má gbọ́, wàá fẹ́ kú lálẹ́ yìí, wàá fẹ́ kú lálẹ́ yá. Valentine bọ̀, a máa ṣe Valentine tó wà peaceful ni. Love you all, bye for now.